أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Akí Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa, akí ọba tí ń ṣèjẹ́ ẹ̀mú fún wa, ọba tó tọ́ wa sọ́nà Islam. Akí Ọlọ́run ọba tá a dájọ́ lé lọ́wọ́ pàtùmọ̀ pàdé ara wa tó wá ní ọ̀rọ̀rùn fún wa láti bá ara wa pàdé. Abẹ́lọ́run ọba, ọba tí ń dáàbò bò wá, kó má ṣàlékún kẹrẹ̀ lé wa lérí, kó ṣàlékún gẹ̀rẹ̀ lé wa lérí, kó bá wa kẹ́ ànábì Muhammad, kó bá wa kẹ́ gbogbo àwọn ànábì Ọlọ́run àti gbogbo àwọn ẹni rere tí wọ́n ti jíṣẹ́ Olúwa ṣáájú, kó wá dórí àwọn òbí tí wọ́n bí wa lọ́mọ, kó dórí àwọn àfáà tán kọ́ wa ní kéwú, kó dórí gbogbo ẹni tí ń fẹ́ tiwa nítorí Ọlọ́run. A kí gbogbo ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, a kí gbogbo ẹ̀yin ẹni rere tẹ́ ń wò wá gbọ́ wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ẹ káàbọ̀ sí ìkànnì wa, ẹ káàbọ̀ sí orí ètò wa. Abẹ́lọ́hún bá ti ń bára wa pàdé nínú ìdùnnú àti mọ̀nà yìí, kó ṣàlékún oríire wa, kó máa ṣàlékún ọlá àtọlà fún wa, ọlá àti tóbi Ọlọ́run, ọlá ìtọ́lọ́run ṣe fún anabi sallallahu alayhi wa sallam. Ibi tí a bá ìtàn anabi sallallahu alayhi wa sallam tá à ń pa lọ, ibi tá a bá dé òun ni ìgbà tí anabi sallallahu alayhi wa sallam tí wáyé ìránṣẹ́ Olúwa bẹ̀rẹ̀ sí ni máa sọ̀kalẹ̀ fún un, tó bẹ̀rẹ̀ sí ni máa gba mẹ́sẹ̀gì. N tí ń jẹ́ pé yẹn dá ànábì Ọlọ́run náà ni pé ń gba mẹ́sẹ̀gì, wọ́n fi revelation wá ìránṣẹ́ sí látọ̀dọ̀ Ọlọ́run. Àti ìgbà tí ó ti pé ọmọ 40 ọdún ni ìránṣẹ́ náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé fúnra wa. Ìránṣẹ́ àkọ́kọ́ tán kọ́kọ́ fi ránṣẹ́ sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun ni àyà tí ń sọ fún pé ikra, ó yá máa kà, bismi rabbika alladhi khalaq, pẹ̀lú orúkọ Ọlọ́run ọba rẹ̀ tó ṣẹ̀dá. Aṣọ bí ó ṣe sọ̀kalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam fúnra wa ní ìta bára wa sọ̀rọ̀ gbẹ̀yìn. Lẹ́yìn tẹ́lẹ̀ yìí ní sọ̀kalẹ̀, àyà ní sọ̀kalẹ̀ tí ọ̀rọ̀ náà jọjú létí ẹ̀, kò gbẹ́rù ẹ̀rí, kò palẹ̀ mọ́ fún, kò lérò ẹ̀ tẹ́lẹ̀. Anabi dààmú sallallahu alayhi wa sallam, ẹ̀rù bà, àyà ẹ̀ já, ntọ́ bá lẹ́rù tó já aláyà pọ̀ lóríṣiríṣi. Wọ́n nínú tóró ní pé sára Mọ́kà wọn ní pé òun ní òpùrọ́ báyìí, tó bá jẹ́ òun nìkan lòun rí, tí wọ́n sì ní kóun máa lọ jíṣẹ́ tóun rí i fún ará ayé. Tóun bá sọ fún wọn pé nǹkan kan bẹ tí ń rí tó yàtọ̀ sí tẹ́yìn rí, nǹkan kan bẹ tí ń gbọ́ tẹ́yìn ọ̀gbọ́, tí wọ́n bá pè òun ní rọ́ńkọ́, tí wọ́n bá pè òun ní wèrè ńkọ́. Ìyẹn ní ń bá Nabi sallallahu alaihi wasallam lẹ́rù, àti wípé ẹ̀dá tó rí ọjà aláyà tó lọ sáré báyàwó rẹ̀ Khadija, tí Khadija mú lọ sọ́dọ̀ Waraka, ta ní òun ń ṣe Christianity ńgbà náà, tí Waraka wa ń sọ fún pé à mẹ́sẹ̀jì Ọlọ́run ọba ni mẹ́sẹ̀jì tó dé wá bá ọ yìí o, àwọn ìjọ rẹ̀ ó padà lé ọ nílùú ìlú lẹ́yìntánì fihim jada. Kálẹ́mi náà jẹ́ ọ̀dọ́ ni tí mo jẹ́ ẹni tẹ́gun rẹ̀ létí ń sì ṣẹ́kù láyé ńgbà náà, mi ò bá ràn ọ́ lọ́wọ́ nasra mu'azzazan, mi ò bá ràn ọ́ lọ́wọ́ ní ìrànlọ́wọ́ tó lágbára, ìrànlọ́wọ́ tó kápá, èmi náà bá dúró tì ọ́ níjọ́ táwọn ìjọ rẹ̀ ọmọ lé ọ jáde nínú ìlú. Ó yà nábì lẹ́nu kí àṣé wọ́n lé mi jáde ni, àwọn mukhrijiyahum, kí mo ṣe fún wọn, ṣé wọ́n lé mi jáde lérí iṣẹ́ yìí ni? Ó jẹ́ kẹ́rù ó túmọ̀ bá a sí i. Wọ́n á ní láti gbà náà nábì sallallahu alayhi wa sallam kò rí mẹ́sẹ̀jì kankan gbà mọ́. Ó ṣe jọ́ mélòó kan, kódà àwọn kan ló ṣe oṣù, àwọn kan sì fi ọdún dáa pé ó pọ́dún 3 gbáko wá yíyan wá mọ́, ó pọ́dún 3 gbáko wọ́n ní ọ̀wá mọ́.
Àmọ́ ìtọ́ lálàáfíà jù ní pé ìjọ 3 sí 4 náà ni, pé kìí ṣe jẹ́ kìí ṣe gbà tó pẹ́ pé mẹ́sẹ̀gì yẹn stop. Ń wá ń retí ọ̀gángan ibi tó wà ní òkè gáàrú Hira tó ti gbọ́ mẹ́sẹ̀gì yẹn, ń pààrọ̀ náà bẹ̀, ń lọ sórí òkè, àbóhùn tún lè rí ntọ́yọ sóhun jò ní ni, àbóhùn tún lè rí ni. Ọkàn rẹ̀ ń fà mọ́ lákọ̀ọ́kọ́ pé kóhun tuntun rí ọ̀rọ̀ tó dùn tóhun gbọ́ yìí, kóhun tuntun mi gbọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé kóhun mọ pàtó kí ni yọ sóhun gan, kí lòun rí gan, ẹ̀mí ẹ̀ wà ń bẹ̀, so kò rí nǹkan kan mi rò mọ́ láàrin ìgbà náà. Ìfọkànsí pé mo tún fẹ́ rí mẹ́sẹ̀gì yẹn gbà sí, mo tún fẹ́ rí kíní tó yọ sí mi ń jò níhun, òun ló kó anabi sallallahu alaihi wasallam ní àìrójú àtàìráyè. Débi tá a fi rí àwọn rìpọ́ọ̀tù kan tí wọ́n lànà sallallahu alaihi wasallam fẹ́ lè járe ẹ̀bọ́ látòrí òkè nígbà tí ò tí ì rí pàtó kíní ṣẹlẹ̀ sóhun, tó rò lọ sọ́tún tí ń rò lọ sósì pé kíní ṣe òun, sóhun lálàáfíà ṣá. Débi tá ànábì ń rò bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam pé sóhun lálàáfíà, pé ṣé nǹkan mi ò máa ṣe òun, ní tóun rí ìṣẹ́lómi lè bá òun rí, ní tóun gbọ́ ìṣẹ́lómi lè bá òun gbọ́. Nígbà tó wá dààmú tí ń wá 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 tí ò rí nǹkan kan, èyí tí ó yẹ ẹ̀yìn padà pé jẹ́ mọ́ lọ lẹ́yìn tó rí nǹkan kan lénìí, wọ́n ní ló bá túrí Jibril alayhi salam ní àyà suratul Muddathiru wá sọ̀kalẹ̀ ní pé yá ayyuhal muddathiru qum fa andhir wa rabbaka fakabbir wa thiyabaka fatahhir wa rujza fahjur wala tamnun tastakthir wa li rabbika fasbir. Ó gbọ́ ariwo tí wọ́n kọ́ pé yá ayyuhal muddathir, àpèwọ́ arákùnrin almuddathiru tó sáré lọ léńjò ní tó ń pé kíyàwó rẹ̀ daṣọ bò mí, daṣọ bò mí, daṣọ bò mí. Qum fa andhir, ó yá dìde dúró, fa andhir, dìde kó bẹ̀rẹ̀ sí ní máa kìlọ̀ fara yìí, iṣẹ́ kìlọ̀ la fẹ́ rán ẹ, dìde kó bẹ̀rẹ̀ sí ní kìlọ̀. Wa rabbaka fakabbir, látẹ̀ní lọ máa ṣègbè tóbi olúwa rẹ, jẹ́ kó olúwa rẹ ọkọ̀ aláyà ju gbogbo nǹkan lọ, jẹ́ kó bá ọ lẹ́rù ju gbogbo nǹkan lọ, gbọ́lọ́wọ́n ọba lékè gbogbo nǹkan. Wa thiyabaka fatahhir, ó gbúdọ̀ bá wọn rìnrìn ìdọ̀tí mọ́. Wa thiyabaka fatahhir, ó gbúdọ̀ bá wọn sọ̀rọ̀ ìdọ̀tí mọ́. Wa thiyabaka fatahhir, gbogbo òrísì rẹ níta yóò fi dá ọmọ jẹ́ ọmọ jẹ́ mímọ́, má rìnrìn ìdọ̀tí, má sọ̀rọ̀ ìdọ̀tí, má ṣèṣe sí ìdọ̀tí. Wọ́n ní warrujza fahjur, gbogbo ntọ́ bá jọ mọ́ ẹ̀sìn kẹ́sìn ká mọ́ bó òòṣà àti gbogbo ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀, fahjur, pàátì, pa ẹlẹ́ṣẹ̀ tì, pẹ̀ṣẹ̀ náà fún rẹ̀ tì. Wala tamnun tastakthir, gbogbo wàhálà tó bá ṣe nípasẹ̀ ipò ó fẹ́ tọ́jú ọmọlàkejì, ẹ ó fẹ́ ṣàánú aláìní, la tamnun tastakthir, má ṣe débi tó máa rò kí á mo tó àì, má ṣe débi tó máa rò kó ti pọ̀, ní tó ṣe ó pọ̀ jù bá ń lọ o, ibi tó ń lọ jìnnà. Wọ́n ń palẹ̀ mọ́ ọkàn rẹ̀ fún ibi tó fẹ́ lọ àtòkè tó fẹ́ gùn, nke o tí ì ṣe rárá o. La tamnun tastakthir, gbogbo rere tó bá ṣe má rò pọ̀pọ̀ rárá, má fojú pọ̀pọ̀ wò. Wà ní wa li rabbika fasbir, máa ní sùúrù, máa láfaradà nítorí tọlọ́hun. Wọ́n tún sọ fún pé yó padà kan ìṣòro. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni wọ́n ní Jibrilu tún mú wá fún lẹ́lẹ́kejì tí ó tún fi jẹ́wọ́ àyè ẹlẹ́ẹ̀kejì tó sọ̀kalẹ̀ fún Anabi sallallahu alayhi wa sallam. Nígbà tó tún ṣe díẹ̀ láàrin ijọ́ mélòó kan síra wọn, wáyé mi tún sọ̀kalẹ̀ fún Anabi sallallahu alayhi wa sallam ń pè ya ayyuhal muzammil, àpèwọ́ arákùnrin tí mo daṣọ bora sùn gbogbo gbà. Ọ̀rọ̀ ti kọjá ọ̀rọ̀ oorun, ọ̀rọ̀ ti kọjá ká mọ́ faralé bẹ́ẹ̀dì gbogbo gbà. Mẹ́sẹ̀gì tá a fẹ́ gbé fún ọ yìí, responsibility fún ọ fẹ́ shoulder látẹ̀ní lọ, ọ kọjá kó máa lò sérí bẹ́ẹ̀dì gbogbo gbà o. Yóò bùkátà sí kó máa ṣàìsùn, kó sọ òru rẹ di ti gbogbo èèyàn bá sùn wò nílé sùn mọ́, torí pé abiyamọ tí ò ní lójú oorun, abọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀ la fẹ́ ṣe ọ́. Àwọn tó fẹ́ pọ̀n lẹ́yìn, àwọn mílíọ̀nsì èèyàn, bílíọ̀nsì èèyàn ńlọ fẹ́ pọ̀n lẹ́yìn, ọ̀rọ̀ rẹ̀ gba oorun mọ́. Yá ayyuhal muzammil, àpèwọ́tọ́ máa daṣọ bora sùn, qumil layla illa qalila, ọ̀pọ̀lọpọ̀ òru rẹ̀ ó máa fi sùn, ó máa fi ṣàìsùn ni o. Kódà yìí sọ máa fi sùn bẹ́ẹ̀ díẹ̀ ní ọ̀jẹ̀.
Nisfahu aw inqus minhu qalila. Láòrú rẹ sí méjì, ìlàjì ń bẹ, máa fi sin lọ́hùn, máa fi dúró sin lọ́hùn lóru. Aw inqus minhu qalila, tó bá dín ní lájìjọ́ jẹ́ díẹ̀. Aw zid alayhi wa rattilil Qur'ana tartila. Aw zid alayhi, kódà tó bá tún lágbára tún ṣe ju kó pé kó má jẹ́ dájì, kó má mọ ní dájì, kó tún jù dájì lọ. Warattilil Qur'ana tartila, tí gbogbo èèyàn bá ti sùn lóru, máa ka alukur'an, máa ka tá a fi ránṣẹ́ yìí, máa kà á látúnkà, máa kà á látúnkà. Wọ́n ní inna sanulqi alayka qawlan thaqila. Jibrilu, Ọlọ́run ní máa sọ fún Muhammadu pé ọ̀rọ̀ tá a fẹ́ fi ránṣẹ́ sí ẹ, ọ̀rọ̀ tó wúwo ní. Ó bẹ̀rẹ̀ sí ni máa gba àwọn mẹ́sẹ̀gì yẹn lọ́tún lọ́tún nísìn. Gbàgbé dodo ìgbà tó rí wa máa ń jò ní ìtọ́ dàbí ìgbà pé asásẹ́yìn fún ọ díẹ̀. A máa kó wa lọ́tọ̀ọ̀tún nísìn, qawlan thaqila. Àmọ́ àwọn ọ̀rọ̀ tá a fẹ́ máa gbé wa, ọ̀rọ̀ tó lágbára ni, ọ̀rọ̀ tó lágbára lal-Qur'an. A bẹ̀rẹ̀ sí ni máa fi ránṣẹ́ sí ọwọ́ Muhammadu. N tá a fẹ́ fi ránṣẹ́ sí ọ sí pọ̀. Ọ wá ní inna nashi'ata layli hiya ashaddu wat'an wa aqwamu qila. N tá a fi ní kọ́ máa kà á lóru, mójútó lóru ni pé inna nashi'ata layli, àwọn àkókò tá a máa fi sin lọ́n lóru, hiya ashaddu wat'a, wọ́n rẹ́sẹ̀ múlẹ̀. Ẹ àdúrà tá a bá ṣe lóru, ó rẹ́sẹ̀ múlẹ̀ ju tọ̀sán lọ. Ìpèpè tó bá ké pe Ọlọ́run ọba láàrin òru, ó ju tọ̀sán lọ. Inna nashi'ata layli, àwọn àkókò òru, alibarika tí ń bẹ ń bẹ, hiya ashaddu wata'a, ó tẹ̀sùn wa aqwamu qila. Ntọ́ bá ké lóru nínú kéwú náà, ntọ́ bá kà nínú alukur'ani, ó lálùbáríkà, ó sì rí ẹsẹ̀ dúró ju tọ̀sán lọ. Kur'ani tó bá kà lóru, nashi'ata layli hiya ashaddu wata'an, ọkàn rẹ̀ ó pa sófo lóru. Bó o bá ti ń kà, yọ ọmọ ríbi dúró lọ́kàn rẹ̀, yọ ọmọ lẹ́mọ́ ọlọ́kàn pẹ́kípẹ́kí. Ni wọ́n fi júwe òru fún Anabi sallallahu alayhi wa sallam láti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ mẹ́sẹ̀gì. Wọ́n ti forú lé lọ́wọ́ pé òru ọmọ dìde, ọmọ yẹn náà fìlà lóru, ọ gbọ́dọ̀ forú ṣeré. Gbogbo ẹni tí ó bá dé èèyàn láyé, tí ó bá tóbi láyé náà, wọn kì í fi òru ṣeré. Ìyẹn náà tún sọ̀kalẹ̀ fún Anabi sallallahu alayhi wa sallam. Nígbà tó tún ṣe díẹ̀, wọ́n tún mú suratul Fatiha wá nípa alhamdulillahi rabbil alamin. Ẹ̀rí pé wọ́n ti sọ fún pé yá máa lọ bá àwọn ará Mọ́kà, pé máa lọ sọ fún wọn pé àwọn òòṣà yẹn ká má sìn mọ́. Wọ́n ń pìpì òun gangan fún rẹ̀ ń pé máa dìde lóru, máa sin lọ́hùn, jẹ́ kí wà rẹ̀ ọmọ mọ́, jẹ́ kọ́rọ̀ ẹnu rẹ̀ ọmọ mọ́. Òun ni wọ́n sì ń bá wí lọ́wọ́ tí bá wí ìjọ náà padà ń bá dodo wa náà wí. Alhamdulillahi rabbil alamin, gbogbo ẹ̀yìn, gbogbo ọpẹ́ tọ́lọ́run ọba tó ní gbogbo ayé ní. Arrahman rahim, ọba tí ń ṣèkẹ́, tí ń ṣèjẹ, tí ń ṣèmú fún gbogbo ẹ̀dá, tí ó tún ṣe tijọ́ kan yìí. Maliki yaumidin, ìjọ tá a bá kó gbogbo ẹ̀dá jọ tá a ṣe ṣirò wọn, Ọlọ́run ní ọmọ ẹjọ́ gà níjọ́ náà. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ìrẹ́ la fẹ́ máa sìn, ìrẹ́ la máa sìn, láti máa wárán lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ihdina siratal mustaqim, Olúwa fọ̀nà òtítọ́ mọ̀ wá, ọ̀nà tó dáa jùlọ. Siratal ladhina an'amta alayhim, ọ̀nà àwọn tó ṣáájú wa tó ti ṣàánú. Ghayril maghdubi alayhim wala ddallin, kó má jẹ́ ọ̀nà àwọn tó sọnù, kó sì má jẹ́ ọ̀nà àwọn tó bínú sí. Wọ́n tún fi yẹn náà ránṣẹ́ sí sallallahu alayhi wa sallam. Nígbà tó tún ṣe díẹ̀, tá nẹ́bi tún yẹrẹ wò wípé kí ni à ń ṣe mí, n ti ń gbọ́ iṣẹ́ yìí náà ń gbọ́, n tán ké fún mi yìí sẹ́yìn náà lè gbọ́, tí ń wí bẹ́ẹ̀ fáwọn ìyàwó ẹ̀, tí ń wí bẹ́ẹ̀ fáwọn ọmọ tí ń gbọ́dọ̀ ẹ̀ Àlí àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ń dá òtún ara ẹ̀ pé ṣé èsì pé nǹkan ṣe mí tòótọ́ àbí nǹkan ṣe mí ni, tí ń bá wí fáwọn èèyàn tí wọ́n ní ní nǹkan ṣe mí. Ọlọ́run tún ní Nun wal-qalami wa ma yasturun ma anta bi ni'mati rabbika bimajinunin.
Wa innaka la'ala khuluqin azim wa inna laka la ajran ghayra mamnun wa innaka la'ala khuluqin azim. Nun wal qalami wa ma yasturun. Ọlọ́run ní nun, mo fi kálámù búra, mo fi dodo ntara ayé ńkọ búra. Ma anta bi ni'mati rabbika bi majnunin. Annabi, pẹ̀lú ìdẹ̀ra tá a sọ̀kalẹ̀ fún ọ yìí, ó di wèrè ọ, ìyá wèrè ọ máa ń tó ń ṣe nǹkan kan ò sí ọ. Wọ́n ń kọ̀nfàmù àláfíà rẹ̀ fún kí nǹkan kan ò sí ọ. Mọ́ dáwùtò ara rẹ̀ mọ́ wípé àbálìjànú dọ̀ ọ́ láàmú ni, àbálìjànú kó sí ọ lára ní nǹkan kan ò sí ọ o. Ni'mati rabbika, ìdẹ̀ra Ọlọ́run ọba tó sọ̀kalẹ̀ fún ọ yìí, ọ ìyá wèrè ìlà káyìrí ọ̀dàrú. Wa inna laka la ajran ghayra mamnun. Ẹ̀san ń bẹ fún iṣẹ́ tá a fẹ́ rán ẹ yìí, iṣẹ́ tá a fẹ́ gbélé ẹ lọ́wọ́ pé kọ́ lọ́ọ́ bá wa jẹ́ yìí, ọ lẹ́san ghayra mamnun, a sì nífẹ̀ẹ́ san rẹ̀ dùn ọ́. Ẹ̀san tí ó máa bẹ lọ gbére ni tí ò ní tán. Wa innaka la'ala khuluqin azim. Ọgbádùn, ọlálàáfíà, ọlọ́mọlúàbí lára, nǹkan kan ò sí ọ, ọlálàáfíà. Iṣẹ́ tá a fẹ́ gbé fún ọ ló tóbi, iṣẹ́ tá a fẹ́ gbé fún ọ lọ́fẹ̀ẹ́nú, lọ́kẹ́nú, lọ́kẹ́, lọ́hẹ́rìmà. Ìyẹn náà tún sọ̀kalẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam. Ìgbà tó tún yá, wọ́n tún ní sabbih isma rabbikal a'la. Ọ̀pọ̀lọpọ̀ ń tó kọ́kọ́ sọ̀kalẹ̀ nínú alukur'an, àwọn júzù àmà àtàwọn àyà, àwọn súrà tó wà ní júzù àmà ló kọ́kọ́ sọ̀kalẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, kì í ṣe gbogbo ẹ̀. Díẹ̀díẹ̀ ni wọ́n mú wá fún, díẹ̀díẹ̀ ni wọ́n mú wá fún, torí nígbà tí ń dààmú pé ṣe ní máa gbàgbé, ṣe ní máa gbàgbé hàn. Sabbih isma rabbikal a'la tún sọ̀kalẹ̀ fún pé máa fọlọ́wọn ọba rẹ mọ́ ń dodo dà, máa ṣàzíkìrì ń dodo dà fọba rẹ tó tóbi jù. Alladhi khalaqa fasawwa, ọba tó dọ́mi ènìyàn, tó dá dodo ẹ̀dá, tó sì dá wọn tí wọ́n dáradára. Alladhi akhrajal mar'a, ọba tó ní kí irúgbìn ọmọ wù nílẹ̀ ńlẹ̀, kẹ́ ẹ máa jẹ, kẹ́ ẹ máa gbádùn ẹ̀. Faja'alahu ghutha'an ahwa, irúgbìn tó wù ńlẹ̀ ńlẹ̀ bọ́bá yá, bọ́bá pẹ́ bóyá yóò padà dígí, yóò máa wá gbẹ, kò ní jẹ́ tútù mọ́, yóò máa yíra padà. Sanuqri'uka fala tansa, ọba tó ṣe dúdú eléyìí, òun ni wọ́n ń ṣàdéhùn pé ìmọ̀ malkurani wá fún ẹ, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, yóò tún máa pọ̀ sí, yóò máa pọ̀ sí, kódà á padà mú súra ńláńlá wá, mú Baqara wá, á mú Al Imrani wá, á mú Nisa wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sanuqri'uka fala tansa, má dààmú pé tì ní gbàgbé báyìí, bó ní kí n ṣe máa kọ́ kalẹ̀, ìmọ̀ nǹkan kọ̀. Sanuqri'uka, á kà fún ọ, fala tansa, níjọ́ tá a bá ti kà fún ọ, ò ní gbàgbé mọ́. Níjọ́ tí Jibrilu bá yọ sí ọ, tó bá ti ké fún ọ, ò ní gbàgbé mọ́. Illa ma sha Allahu, àfi tó bá wọn Ọlọ́run ọba láti gbé kúrò lọ́kàn rẹ̀ pé kó gbàgbé ẹ̀. Torí innahu ya'lamul jahra wa ma yakhfa. Bí Kùránì ṣe wá ń sọ̀kalẹ̀ nu, níṣẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ náà nù. Kò tí ì sáṣẹ fún Anabi sallallahu alaihi wasallam gbogbo ìgbà náà pé láti máa pèpè lẹ́ẹ̀kan náà. Ìgbà tó wáyá, Ọlọ́run wá ní ẹ ibda biman ta'ul, ibda biman ta'ul, fabda biman ta'ul wa a'rid 'anil mushrikin, àbí a'rid 'anil jahilin, tí n bá gbàgbé àyà náà. Ó yá, bẹ̀rẹ̀ látòrí àwọn tó ń ṣe baálé lélẹ́rí, àwọn lókùtọ́ máa jíṣẹ́ fún nísìn, àwọn lókùtọ́ máa kìlọ̀ fún, àwọn tó ọba lélẹ́rí, ìyàwó rẹ̀, àwọn tí àwọn ọmọ, àwọn ni ó kọ́kọ́ jíṣẹ́ fún, àwọn tó ń gàárì wọn, àtẹrú tí ń gbé lọ́dẹ̀dẹ̀ anabi sallallahu alayhi wa sallam. Ó wá fa kí ìpèpè anabi sallallahu alayhi wa sallam kó wá bẹ̀rẹ̀ látòrí àwọn ará tòsí, àwọn tí wọ́n jẹ́ immediate personnel tí wọ́n súnmọ́ nítòsí ẹ̀ pẹ́kípẹ́kí, àti ìran ìpè kọjá ta. Ó wá bẹ̀rẹ̀ sí ní máa pè wọ́n sí di ìsinlọ́wọ́n ọba nìkan, kan yé ṣẹbọ mọ́, kan yé sòṣà mọ́. Eré bẹ́ẹ̀ la anabi sallallahu alayhi wa sallam wà fá kó tó wá rí yọ̀ǹda látọ̀dọ̀ Ọlọ́wọ́n ọba pé ó yá, wá bọ́ tàbá yìí, wá kéde fún gbogbo aráàlú, gbogbo aráàlú. Wọn ló wà lérí bẹ́ẹ̀ tí ń ṣe dáwà díẹ̀ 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 síríyà fún bí ọdún 3. À ń bọ̀ wá sọ àfa àtàǹkà tíra rẹ̀ náà ń bọ̀ wá sọ̀rọ̀ débẹ̀. Àmọ́ gbé látẹ̀rí ìyàwó àtẹ̀rí àwọn ọmọ, èyí tí ń tún wa kọ́lẹ́kọ̀ọ́, tí ń sì fi hàn wá pé dúdú tá a bá ṣe in life náà gbọ́dọ̀ ní strategy, gbọ́dọ̀ ní plan. Àyíkànlù nǹkan gìrà.
Àyè tọrùn bọ́ gíra tá a bá fẹ́ kọ́ pẹ́, tá a sì fẹ́ ṣàṣeyọrí ńbẹ̀, a máa tẹsẹ̀ bọ́ díẹ̀díẹ̀ ni. Àbá bí ìgbà pa ń tẹsẹ̀ bodò. Bí yẹn bá sì kọ́ ìwẹ̀ pé mo fẹ́ mọ̀ wẹ́wẹ́, ò ní lọ gbé látàrin odò, etí odò náà ló ti kọ́kọ́ máa wẹ̀ kó o tó máa wẹ̀ dáàrin. Bẹ́ẹ̀ ni ìrìn àjò dúdú tá a bá fẹ́ ṣe láṣeyọrí láyé, a máa bẹ̀rẹ̀ rẹ̀ díẹ̀ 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 tá a fi ṣàṣeyọrí. Anabi sallallahu alaihi wasallam náà bẹ̀rẹ̀ mẹ́sẹ̀jì ẹ̀ láti díẹ̀ díẹ̀ pé jẹ́ n kọ́kọ́ bá àwọn ọmọ sọ̀rọ̀ ná, jẹ́ n bá àwọn ìyàwó mi sọ̀rọ̀ ná, jẹ́ n bá àwọn ọmọ tí ń gbé lọ́dọ̀ mi sọ̀rọ̀, ọmọ ẹ̀gbọ́n mi, ọmọ àbúrò mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí anabi sallallahu alaihi wasallam wá bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ fún wọn ní Mẹ́kà, ó lò ọdún tí ń jẹ́ 13 years. 13 years ló fi jíṣẹ́ ní Mẹ́kà lápapọ̀. Títa ó lò 13 years ní Mẹ́kà, ó lò 20 years míì ní sorry, 10 years míì ní Madina, tí àpapọ̀ ọdún gbẹ̀ ń jẹ́ 23 years. A máa rí rìpọ́tù látọ̀dọ̀ àwọn àfáà mi nínú àwọn mímọ̀ tí wọ́n sọ pé dúdú tá ànábì fi jíṣẹ́ Mẹ́kà ọdún 10 ni, ní tó sì fi jíṣẹ́ Madina ọdún 10, ó jẹ́ 20. So àpapọ̀ rẹ̀ ò ní kú séye tí gbogbo wa mọ̀ ní 23 years ń pè ló fi jíṣẹ́ l'Al-Qur'an fi sọ̀kalẹ̀. So ntí ó fa àríyànjiyàn láàrin àwọn àfọ mímọ̀ lérí ẹ̀ ni pé wọ́n ní màláìka Israfil, gẹ́gẹ́ bá a ṣe ó dà ipa yẹn níjó ni pé Israfil ní tí kọ́kọ́ sọ̀kalẹ̀ fún anabi sallallahu alaihi wasallam kó tó di pé Jibrilu wá. Òun ní tí mọ́ àwọn àpẹẹrẹ kéékèèké kan wá fún àwọn àkekò tí mọ́ Al-Qur'an wá fún, àwọn àpẹẹrẹ ní mú wá fún bí kọ́kàn máa gbọ́ ohùn kọ́ máa rápẹẹrẹ àbí kíkiní kan máa bá a sọ̀rọ̀, bóyá òkúta, bóyá igi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n fi yẹn palẹ̀mọ́ ẹ̀ díẹ̀díẹ̀, palẹ̀mọ́ ẹ̀ díẹ̀díẹ̀ kó tó wá di pé Jibrilu alayhi salatu wasalam wá dé. Ìdé tí Jibrilu ó sì dé, àwọn kan ní jọ́ tó kọ́kọ́ dé náà ni ó gbé àwọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí màláìka wọ̀ wá fún. Àwọn kan ní ẹ̀kejì tí yá ayyuhal muddathiru sọ̀kalẹ̀ ni Jibrilu gbáwọ̀ rẹ̀ wá. Tata nàbì bíi pé mo mọ̀ pé kì í ṣe nìyẹn, mo fẹ́ rí ọ bó ti rí gan, mo fẹ́ kó farahàn mi. Ni Jibrilu náà wá farahàn nabi sallallahu alayhi wa sallam níṣẹ̀dá tọ́lọ̀ ń dá gẹ́gẹ́ ni Alukur'ani júwe nke laqad ra'ahu bil ufukil mubin. Anabi sallallahu alayhi wa sallam rí Jibrilu ní ufuk nígbà ní ahoho sánmà, ó sì rí clearly tí nǹkan kan dàrú mbẹ̀. Wọ́n ní Israfilu ní ti kọ́kọ́ wá lọ́dún 3 kó tó wá di pé Jibrilu alayhi salam òun náà bẹ̀rẹ̀ sí ní máa wá. Tá a bá da gbogbo ẹ̀ papọ̀, àtọdún 3 àtọdún 10 tí Jibrilu fi wá, gbogbo ẹ̀ àpapọ̀ rẹ̀ ń jẹ́ 13 years. Tí wọ́n ìyẹn lọ́fà tó fi jẹ́ pé Kùránì gangan fún rẹ̀ ọdún 10 náà ló fi sọ̀kalẹ̀ Mẹ́kà. 3 years tó precede ìgbà náà, Israfilu ní kọ́kọ́ wá yọjú sí Anabi sallallahu alayhi wa sallam. Àwọn kan sì ní Mikailu ní màláìka náà. Láfààfin sọ pé aqama fi Makkata ba'dal bi'tha thalatha asharatin bighayri mirya, thalatha asharatin bighayri mirya. Anabi sallallahu alayhi wa sallam ó wà ní ìlú Mẹ́kà tí ń jíṣẹ́ lẹ́yìn tá a gbé dìde fún 13 years láì ní dàrúdàpọ̀ nù. Waqila ashran aw fa khamsa ashara qawlani wa hanuma bimarra, qawlani wa hanuma bimarra. Àwọn kan sọ pé ọdún 10 ní, kódà àwọn kan sọ pé 15 years ní, àmọ́ àwọn ọ̀rọ̀ yẹn ò lálàáfíà. Àwọn tán ní 10 ní ibi tá a rí tí wọ́n tú sí ni pé bóyá ti Jibrilu nìkan làwọn fi kà. Fakana fi salatihi yastakbilu bimakata al-kudusa walakin yaj'alu, bimakata al-kudusa walakin yaj'alu. Ní gbogbo ìgbà náà, kété tá ànábì bẹ̀rẹ̀ iṣẹ́ sallallahu alayhi wa sallam ni wọ́n ti sọ yá ayyuhal muzammilu kalẹ̀, kumi layla illa qalila, ó máa dìde lóru kírun, nisfahu ìlàjì òru, aw inqus minhu qalila, àbí kó má tó bẹ́ẹ̀ díẹ̀, aw zid alayhi, tó bá tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, warattilil Qur'ana, máa ka Qur'ani dáadáa. A máa sọ àwọn alukur'ani yìí kalẹ̀ fún inna sanulqi alayka qawlan thaqila, inna nashi'at àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé máa ka Qur'ani, inna laka fin nahari sabhan tawila, tó bá dọ̀sán ó lè sinmi, tó bá dọ̀sán ó tún lè máa ṣàzíkìrì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó sọ̀kalẹ̀ fún. Àtìgbà yẹn nìrun ti wà, àmọ́ kò jẹ́run wákàtí márààrún, ìrun yìí pé máa kí Ọlọ́run ọba lóru. Ńgbà tó yá, ìrun míì tún dé ń pé ọmọ kíkan láàárọ̀, ọmọ kíkan láṣálẹ́, ọmọ kíkan ńgbà tílẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ mọ́, first half of the day, ọmọ kí ìkejì ní second half of the day.
Tóun náà tún pẹ̀lú tòru tí wọ́n ti ní kọ́kọ́ máa kí. Wọ́n láwọn ọ̀run wọ̀nyí lórí bàtà Nabi sallallahu alaihi wasallam bá wá fẹ́ kí, ibi tí máa kọjú kì í lè kọjú sí Kaaba nítorí àwọn òòṣà tí ń bẹ ńbẹ̀. Yóò máa wá kọjú sí Jerusalem lọ́hùn, ọ̀nà ibi tí Jerusalem wà bẹ́ẹ̀, Baitul Maqdis, láti Maka yóò kọjú síbẹ̀. Àmọ́ walakin yaj'alul bayta min bayni yadayhi ayda, yóò wá gbé Kaaba síwájú, yóò kọjú sí, tó bá yẹ pé ọ̀ọ́kàn yìí ní Jerusalem, Kaaba sì wà ń bí, yóò wá kọjú sí Kaaba mọ́ ọ̀nà Jerusalem papọ̀. Yóò lè jẹ́ sí pé àti Kaaba àti Jerusalem là Nábì kọjú sí. Fíìmà ata tatawwu'an aw farda, ní gbogbo òrùn tá Nábì bá fẹ́ kí, kò bá jẹ́rùn tàtàwá ni, ìrun àkígbaládá, aw farda, àbí irun tó sì jẹ́ ìrun dandan tán ṣe ń dandan lé lérí ńgbà náà, kó tó wá di pé ìrun wákàtí márààrún gan tún padà wá sọ̀kalẹ̀ fún kó tó kúrò Mẹ́kà. Bí tí kì í ní pé wọ́n kọjú sí Kaaba lọ́nà tí ó fi sẹ́ńtà Jerusalem, tí ó fi jẹ́ pé Jerusalem àti Kaaba ni wọ́n kọjú sí papọ̀ lẹ́ẹ̀kan náà. Wa ba'da hijratin kadha lil Qudusi. Gbàtà Nẹ́bì tún dé Mẹdínà náà tán, ó tún kọ̀ntínú láti máa kọjú sí Jerusalem. Àmọ́ gẹ́gẹ́ bíi pé Maka ní nísàlẹ̀ nínú map, Mẹdínà òkè ẹ̀ ló wà, Jerusalem sì wà lókè báyìí. So àárín Mẹdínà wà. Ẹni bá ń bọ̀ láti Maka yóò gba Mẹdínà kọjá tí ń bá ń lọ sí ọ̀nà òkè Jerusalem, tí ó kúrò ní Saudi tí ó máa lọ sí Syria, Philistine lọ́hùn. Kò gbà á láyè mọ́ láti túmọ̀, kò lè kọjú sí méjèèjì papọ̀ tí ń bá ń kírun, nínú kó kọjú sí Jerusalem lókè àbí kó kọjú sí Maka nsàlẹ̀. Ọ̀nà kan tí ó gbà ṣe nu ìkànnù méjì ni ó mú. Àmọ́ nígbà tí ń bẹ Maka, ó láǹfààní àti kọjú sí Kaaba lọ́nà tí Kaaba yẹn náà ó tún fi sẹ́ńtà, yóò fi Kaaba sáàrin, yóò kọjú sí Jerusalem. Àti Kaaba àti Jerusalem ló kọjú sí papọ̀. Kò sáǹfààní bẹ́ẹ̀ fún mọ́ nígbà tó dé Madina. Ó wá fata Nabi sallallahu alaihi wasallam láti máa kọjú sí Jerusalem directly. Aman wa thuluthan, ó ṣe bẹ́ẹ̀ fún ọdún kan ó lé lóṣù 4, àwọn nisfa sudusin, àbí ọdún kan oṣù 5, around di ìgbà yẹn ló fi kọjú sí Jerusalem. Àwọn Júù tá Nabi sallallahu alaihi wasallam wá bá ní Madina, àwọn wá ń ṣe yẹ̀yẹ́ nǹkan, ẹ máa wọ̀rẹ́ yín tí ó lóun mẹ́sìn tuntun wá, ibi àwa ń kọjú sí tá a fi ń ṣèjọsìn wa lòun náà ń kọjú sí, kò tiẹ̀ rí tuntun kan, ń kọpí wa náà ni. Ṣáà Nabi sallallahu alaihi wasallam nígbà tó sì dé Madina, ó láìkí kó máa ṣe, kó máa fàájú àwọn Yẹ̀wúdí mọ́ra, kó máa ṣe bí wọn pé àṣẹ èyí tí ń bẹ lọ́dọ̀ yín ni anabi wa, anabi Musa aṣáájú ló jẹ́ fẹ́mi náà, mẹ́sẹ̀gì tó mú wá lèmi náà mú wá. Anabi ń fìfẹ́ àtọmọlúwàbí báwọn ọmọ àwọn Yẹ̀wúdí lò, tí ká lè ṣọ̀kan, kẹ́sìn wo lè jọra, kan lè rí ti ń bẹ lọ́wọ́ anabi Islam, kí wọ́n lè kán lè gbà á. Àmọ́ nígbà tí Yẹ̀wúdí bẹ̀rẹ̀ sí ní máa júwe báwọn ṣe jẹ́ fún anabi sallallahu alaihi wasallam, ní pé àwọn ọ̀bọ ọ̀ṣọ́rẹ́ o, nítòsí gbé dání, àwọn ọ̀rẹ́dì láti gbà á, kọ́dà kọ́ bá àjọ tiwa níwọ̀nba, àrẹ́dì láti gbòótọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa dalẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fúnlẹ̀ máa nabi sallallahu alayhi wa sallam. Ọfà ká nabi máa fẹ́ kí gbogbo ń tá a bá ń ṣe nínú Islam ọmọ yàtọ̀ sí tiwọn. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, anabi bá wọn tí wọ́n ń gbàwẹ̀ kan Mọ̀dínà. Àwẹ̀ yìí bò ló ṣe jẹ́? Ṣá anabi náà tí máa gbarú ẹ̀ gẹ́gẹ́ báwọn Lárúbáwá tí máa gbà àwẹ̀ jọ Aṣúra? Lárúbáwá Mọ́kà náà máa gbà, àmọ́ reason táwọn fi ń gbà ọ̀tọ̀. Anabi wa bá wọn tán gbà Mọ̀dínà, àwọn jẹ àwọn Yahudi, èyí ṣe kí lẹ́rí tẹ́ fi ń gbà àwẹ̀ yìí? Wọ́n ní nítorí pé ìjọ yìí lọ́lọ́run la anabi Musa lọ́wọ́ Fáráò, tí anabi Musa kó ọmọ Ísírẹ́lì là lọ́wọ́ Fáráò, àwọn àǹfìjọ́ náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Anabi ní anabi tó bá rí bẹ́ẹ̀, nahnu awla bi Musa minkum, àwa gan tọ́ sí Musa jù yín lọ. Musa tẹ̀ ń sọ yẹn, ẹ̀sìn tiwa jọ tiẹ̀ ju ti yín lọ, èyí tẹ̀yìn ń ṣe yìí dàrúdàpọ̀ ti wà ń bẹ̀. Ẹ̀rí pa anabi ń súnmọ́ wọn, ń fajú wọn mọ́ra, kó tó a di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dìtẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pẹ̀gàn. Ọfà ká anabi sallallahu alaihi wasallam má fẹ́ kọjú sí Jerusalem mọ́. Wọn bẹ lọ́hùn pé Ọlọ́run yọ̀ǹda kíbùlà tó dáa fún wa. Ó ṣe bẹ́ẹ̀ ọdún kan àti bí oṣù 4, ọdún kan oṣù 5 lọ́dọ̀ àwọn afá mi. Wa huwilat min ba'di dhakal qiblatu. Lẹ́yìn ìgbà náà náà ẹ̀ṣẹ̀ wá yí kíbùlà padà nke ẹ má kọjú sí Jerusalem mọ́. Aya Al-Qur'ani wá sọ̀kalẹ̀. Obìnrin náà máa júwe fún wa pé kì í ṣe fẹ́ nù ní Islam. Ṣe pé ńgbà tí òun mọ̀ yẹn ká lóun ní hun Kùránì fún ẹni Yóò ti hun Kùránì kan fún iketo àkọjú sí kíbla mọ́lẹ̀ ní ńjọ́ tí Yẹ̀wúdí kan bá ti fi bú ìjọ ìrọ̀lẹ́ ìjọ náà ni ó ti ní àyà kan ti sọ̀kalẹ̀, ó yá, àkọjú síbẹ̀ yẹn mọ́, ibi tá a ti fẹ́ máa kọjú sí nísìnyí. Ṣẹ́ńpọ̀ ní manufacture rẹ̀ lọ́wọ́ ara ẹnu. Ó wá dúró ọdún 1 ó lé ní oṣù 5 ń retí kí lolúwọ́ sọ. Ọlọ́run ò tí ì dáhùn. Ẹ̀kọ́ mi tuntun bẹ́ẹ̀ ni pé kódìndí anabi sallallahu alaihi wasallam máa ṣàdúà fẹ́yẹ ìgbà àwọn kọ́lọ́ mọ́ ti dá lóhùn. Tẹ́mi bá ti ṣàdúà ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, tí wọ́n bá ti ṣe ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, ó ti sú ọ, ó ti sú wa pé èyí ṣe tí ń pọ́ lọ́run tí ò dáhùn látijọ́ yìí. Ṣáwa lọ́dọ̀ lọ́dọ̀ rẹ̀ tá anabi Muhammad, ṣá níyì lọ́dọ̀ rẹ̀ tó àwọn anabi Ọlọ́run, anabi Musa alayhi salatu wa salam fún rẹ̀ àti Harun. Ẹ wúye ìgbà tán fi ṣẹ́bi lé Fìràwọn náà pọ́ lọ́n bá wa mú Fìràwọn, Ọlọ́run bá wa mú Fìràwọn. Tọ́lọ́run ní qad ujibat da'watu wa da'watukuma fastaqima. Mo ti gbọ́ ń tẹ́ wí, àmọ́ ẹ̀ lọ́ dúró déédéé. Kọ̀ wá dáhùn bọ̀rọ̀, kò ṣe ń tán wíhun bọ̀rọ̀, ó sì lóhùn ti gbọ́. Àwọn ànábì Ọlọ́run tí wọ́n súnmọ́ Ọlọ́run pẹ́kí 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 jùlọ, wọ́n pè é pè é pè é pè é pè é pè, ìgbà tó wùn ló tó dáhùn. Lójú ogun Bádìrì ńjọ́ tọ́lọ́run tá ànábì sàlám pọ́lọ́run náà lọ́ dáhùn. Ó sì pè é lérí ọ̀rọ̀ kíbúlà, kọ̀ dáhùn bọ̀rọ̀, torí ìgbà tó bá wọn ni ó tó ṣe é. Àṣàkáṣà ní kẹ́nìkan máa ní ẹ oògùn máa ń tètè jẹ́, àdúrà ni kì í tètè jẹ́, máa ń pẹ́, àmọ́ tó bá jẹ́ tán máa ń dájú. Ilẹ̀ Yorùbá nìkan lẹ́tì máa gbọ́ àwọn kéwú tọ́lọ́hún òfin ránṣẹ́ sí ànábì sàlám. Àtògùn àtàdúà kò sí ìyí tí kì í tètè jẹ́, kò sì sí ìyí tí máa ń pẹ́ jẹ́. Níjọ́ tọ́lọ́hún bá rẹ́dì ni ọ̀dọ́, níjọ́ tọ́lọ́hún bá rẹ́dì ńlọgùn ó ṣiṣẹ́. Èyí tó bá dáa nú ògùn là ń sọ o. Kódà èyí tí ọ̀dà náà tó jẹ́ tẹbọ, kò sí èyí tó lè dọ́lọ́ ńlá gara nú gbogbo ẹ̀. Àdúrà ń pa abẹ́ lọ́hùn pé Ọlọ́run, mo fẹ́ nǹkan báyìí ṣe fún mi, níjọ́ tó bá rẹ́dì ni. Tó bá rẹ́dì ní mọ́mẹ́ǹtì tó ń wí, òun náà ni ó ti ṣe. Tí ó bá ti rẹ́dì, àdúrà rẹ ò lè fún Ọlọ́run ọba lọ́rùn ti pa pé ó yá ó yá, ó gbọ́dọ̀ máa ṣe nísìn tí ò tí ì sí mọ̀ṣíà àti ìrádà pé mo fẹ́ ṣe é. Ìrádà pé tó bá ti wùn mí, nígbà tó bá wùn mí, nígbà tí mo bá fẹ́. Ẹnìkan ò lè kọ́ lọ́run sí jìnnìjìnnì, oògùn kan ò lè kọ́ lọ́run sí jìnnìjìnnì. Kẹ́ pé ọ̀tọ̀ ní tá a fẹ́ ṣe tẹ́lẹ̀, àmọ́ nígbà tó ti wá sàṣìwà yìí nísìn, ká máa yí padà. Ọlọ́run kọ́hùn, torí lillahil amru min qablu wa min ba'd, dúdú gbà tó lù wá láṣẹ, ẹnìkan kan ò sì lè dá alágara. Anabi sallam wa pé Ọlọ́run ọba fún ìgbà tó pẹ́ kó tó wá di pé wa huwilat min ba'di dhakal kiblatu, a ṣẹ̀ṣẹ̀ wá yí kíbla padà fún un nígbà náà. Lika'bati illahi wa ni'mal jihatu, lika'bati illahi wa ni'mal jihatu. Ó wá di pa nkọjú sí Kaaba, wa ni'mal jihatu, aṣoríire látara bí wọ́n ní a máa kọjú sí. Naam, bal-Qur'ani ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ fún anabi sallallahu alaihi wasallam, tí ń tẹ̀léra wọn, tí ń tẹ̀léra wọn, tó di pé a ti gbà á láàyè kọ́ máa fi jíṣẹ́ fáwọn èèyàn. Ẹn pé wa anzir ashiratakal aqrabina náà sọ̀kalẹ̀, ó yá kìlọ̀ fún àwọn ìdílé rẹ̀ tó súnmọ́ ẹ̀. Yẹn ni pé lẹ́yìn tá a ti ní ìdábì máa ń tẹ̀ ọ́n bẹ̀rẹ̀ látòrí ọmọ àtìyàwó tó ń sanwó oúnjẹ fún àwọn tó ń ba lé lérí, ó yá tó extend díẹ̀ díẹ̀. Ó ní fẹ́ gùn kí àgbà nísìnyí kọ́ kàn fẹ́ ò fẹ́ rákò, o sì fẹ́ máa jòkó kó tó máa nàró, o fẹ́ jòkó kó tó nasẹ̀. Látẹ̀rí ìdúró náà ló ti fẹ́ nasẹ̀. Kò sẹ́ni tí máa dìde bẹ́ẹ̀, ó máa ṣubú ni, ó sì máa lulẹ̀, ó máa ní failure. Tó o bá fẹ́ dìde, steady growth ló need, kó o máa gbèsè lẹ́yọ kọ̀ọ̀kan, gbèsè lẹ́yọ kọ̀ọ̀kan. Bí Islam náà ṣe bẹ̀rẹ̀ sí ní establish nù, wọ́n extend díẹ̀ díẹ̀ díẹ̀. Nígbà tí ó bẹ̀rẹ̀ láti rí ìyàwó, àwọn Khadija ti gba Islam, Ali ti gba Islam, ọ̀dẹ̀dẹ̀ anabi ní gbé, àti bẹ́ẹ̀ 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 lọ nínú àwọn tán wà nítòsí. Ó wá kan pé àwọn ẹbí anabi wa ní láti pe àwọn àbúrò bàbẹ́ ẹ̀, ẹ̀gbọ́n bàbẹ́ ẹ̀, àwọn Abbas, Hamza àti gbogbo tán ṣàjẹbà ní Hashim, gbogbo àwọn tán ṣẹ̀ látara grandfather rẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin kọ́ ẹ Abdallah, Abdallah ta ló bí Abdallah? Abdul Muttalib. Ẹni tó bí Abdul Muttalibi òun wà ní Hashim. Látòrí Hashim, gbogbo ọmọ tó ṣẹ̀ láti bẹ̀, àti Mutalubi tó jẹ́ àbúrò fún Hashim, àwọn ọmọ tó ṣẹ̀ lára tiẹ̀ náà, anabi pè wọ́n sí pàdé, ìpàdé ẹbí ń pètò mẹ́sẹ̀jì tọ́lọ́run fẹ́ràn mi sí gbogbo ará ayé ni. Àmọ́ kó tó dọ́dọ̀ gbogbo ará ayé, ẹ̀yin lẹ tọ́ sí jù, ẹ̀yin lẹ ní jù, ń pé ká má ṣe òòṣà mọ́. Ọkà wọn láyà pé ká má ṣòṣà mọ́. Gbogbo Lárúbáwá ayé pátápátá, Mọ́kà yìí ni sẹ́ńtà tó tóbi jù fóòṣà láyé ńgbà náà. Ń pé ìṣẹ̀ṣe wọn nígbà náà o, Mọ́kà ní sẹ́ńtà rẹ̀.
Báwa náà ṣe mọ ẹ bá ń béèrè center ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá lè ní, a máa nawọ́ sí Ilé Ifẹ̀, a sì máa nawọ́ sí Ọ̀yọ́, fi àwọn ibi tí ìpìlẹ̀ṣẹ̀ṣẹ̀ Yorùbá, ìtàn Yorùbá ti bẹ̀rẹ̀ nu, pé Ọ̀yọ́ Empire àti oríṣiríṣi tí wọ́n ń jọ́sìn fún bẹ́ẹ̀, Ilé Ifẹ̀ àti oríṣiríṣi dodo tí wọ́n ń jọ́sìn fún bẹ́ẹ̀. Mọ́kà ló wá jẹ́ center tí gbogbo Lárúbáwọ̀ wà, wọ́n wá ṣe hajj, wọ́n wá ṣe umra, wọ́n wá dóríka gbogbo àwọn òòṣà tí ń bẹ ń bẹ. Òòṣà ni Kùrẹ́ṣì fi ń jẹun. Ìdílé tá Anabi sàlámù dìde látara wọn, ó ti di pé ìgbádùn wọn, ọrọ̀ ajé wọn, òòṣà ni. Bí ìgbà pé gbogbo Lárúbáwá tàlejò bá wá, ó ti di tán fi ń ṣe ẹkọ́nọ́mì ìlú. Àwọn ni wọ́n tajà fún wọn, àwọn ni wọ́n ṣe wọ́n lálejò, wọ́n ní sìkáyà, wọ́n ní rìfáàdà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tán máa ń ṣe fún gbogbo àwọn tó bá wá ṣe hajj, tán bá wá ṣe umra, tán wá dòrì kóòṣà, tán wá ṣe ìṣẹ̀ṣe. Àwọn tán wá já alámójútó ṣẹ̀ṣe ní gbogbo ilẹ̀ Lárúbáwá nígbà náà, kẹ́nìkan wá dìde láàrin wọn kọ́ máa sọ pé ẹja pa ìṣẹ̀ṣe yìí tì. Nínú tí wọ́n rorò náà ni pé yàtọ̀ sí pé àti ẹ̀fẹ̀ ìtàn wa fẹ́ yí padà, ebi gan pa wá. Nínú tí wọ́n rònú pé ebi gan yọ pa wá, pé mo lọ́ọ́ tó fẹ́ ká ti bẹ̀rẹ̀ ní Mọ́kà tí ò sí, tí ó jẹ́ ilẹ̀ ọ̀dá, tí ò sí nǹkan kan bẹ̀ yìí, òòṣà yìí náà là ń jẹ, ọ̀wá ní apáàtì kò bá wọn ní ara tọ́ da láwọn mọ̀lẹ́bí anabi sallallahu alaihi wasallam tó súnmọ́ jù. Àmọ́ Hamza padà gbà ń tiẹ̀, ọpẹ́ kí Abbas náà tó gbà, òun náà padà gbà. Àwọn tí ó gbà nínú wọn, àwọn pé àwọn ò ní gbà, àwọn ò ní gbọ́, àmọ́ àníjẹ́kára Mẹ́kà òra burú fi ṣe ọ́, á protect rẹ̀. Àwọn kan dúró bẹ́ẹ̀, wọ́n wà lọ́wọ́ àárín. Àwọn kan sì sórí gungun pé kí ló ń wí bí Abu Lahabi tó ẹ́ kó òun gangan ló dìde ogun, ló dìde ọ̀tẹ̀ sá nàbì sallallahu alayhi wa sallam. Bá nàbì tí wàá bẹ̀rẹ̀ sí ní máa jíṣẹ́, tí wọ́n á wí fún àwọn tòsí, àwọn tòsí. Ó wí fọ́rẹ́ ẹ̀ Abubakar ọmọ Abu Kuhafa nínú àwọn tó kọ́kọ́ gba Islam ló wà. So àfa wa fẹ́ máa ka orúkọ àwọn tó kọ́kọ́ gba Islam fún wa àti bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní máa gba Islam wọn lọ́wọ́ anabi sallallahu alayhi wa sallam. Ó ní mina rijali ibnu Abi Quhafa. Tá a bá ń wá nínú àwọn ọkùnrin, ta là kọ́kọ́ tó kọ́kọ́ gba Islam? Abubakar ibnu Abi Quhafa, òun ló kọ́kọ́ gba Islam. Àwọn kan sì lóhùn kọ́, gẹ́gẹ́ bí ìtàn tá a pa ń jò ní gbẹ̀yìn pé Wárákà ọmọ Naufal ṣẹ́yìn pé nígbà tá ànábì sáré lọ lé lọ bá Khadija pé ìmọ̀ kíní kan máa ń yọ sí mi, ní tí wọ́n sì ké fún mi ní tákà fún mi lọ́rọ̀, tí ń dààmú, tí ń gbọ̀n tọ́ lọlé. Ẹnìkan ní Khadija mú lọ bá, ta ní kìrìsìtẹ́nì ló ń tọ̀hún, ta ló ń tọ̀hún sọ fún anabi sallallahu alayhi wa sallam pé wọ́n padà lé ọ jáde Mọ́kà yìí, ìyẹn Wárákà ọmọ Naufal. Wọ́n ní Wárákà yẹn náà làkọ́kọ́ mùsùlùmí lẹ́yìn Khadija o. Ẹni tó gba ìsìláàmù tó jọkùnrin, òun ni àkọ́kọ́. Qala bí Hasanu fil qasida. Hasanu ọmọ Thabit tó jẹ́ kan náà sàbí ànábì ní Madina, tóun sì tún jẹ́ akọrin tí máa kọrin, òun ló kún lórin bẹ́ẹ̀ ipa Abubakar làkọ́kọ́. Wọ́n sì ní sábàbí ìsìláàmù Abubakar ní pé ọlálà pé òun rí òṣùpá, òṣùpá yẹn tóbi, ó wá sọ̀kalẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ sí ìgboro Mẹ́kà báyìí, sí àárín Mẹ́kà nígboro. Òṣùpá láti sánmọ̀ ó wá wá sínú ìlú, ó wá sí ìgboro. Sàdédé ni òṣùpá yẹn wá fọ́. Nígbà tó fọ́, òṣùpá yẹn wá bẹ̀rẹ̀ sí ní pínra rẹ̀ sínú agboolé kọ̀ọ̀kan ní Mẹ́kà, ń wọnú agboolé kọ̀ọ̀kan. Bí tí ń wọnú agboolé kọ̀ọ̀kan níbẹ̀ mọ́lẹ̀ ní mọ́lẹ̀ ń ṣẹ́yọ ní gbogbo agboolé ní Mẹ́kà. Nígbà tó yá, ìmọ́lẹ̀ tí ń bẹ nínú gbogbo agboolé kọ̀ọ̀kan lára òṣùpá ní gbogbo wọn tún sarajọ padà, òṣùpá tún dẹyọ kan. Nígbà tó wá dẹyọ kan, ní bá tún bọ̀ wá, ní tún bọ̀ wá, ń pín bó ní bọ̀ wá, wá sọ̀kalẹ̀ sí ọ̀dẹ̀dẹ̀ òun. Àlá yẹn lọ́la tó fi jí lọ́wọ́ àtọ́ àwọn kan lọ pé tán máa rọ àlá, tán máa mọ̀ túmọ̀ àlá, pé kí ni túmọ̀ àlá tóun láyìí. Wọ́n ní láìpẹ́ láì jìnnà yìí, Ọlọ́run ó di ṣàgbédìde òjíṣẹ́ kan, tó jíṣẹ́ wọn bá sì dé, ìwọ ló jèrè ẹ̀ jù, ó kó ìfàlára rẹ̀ tí ó pọ̀. Ìtumọ̀ àlá tí kò jẹ́ kó ní Abubakar la láti tètè gbà fún Ànábì. Bọ́ọ̀rẹ́ rẹ̀ ṣe sọ fún pé ọ̀rẹ́, mo mọ̀ ti dòjíṣẹ́ Ọlọ́run, ṣé ẹ mọ̀ pé ẹni tó yẹ kó kọ́kọ́ strange sí jù ní òjíṣẹ́ báwo níwọ̀ tá a jọ ń jẹ, tá a jọ ń mu, ẹni tó bá rí ni tán kò ní fẹ́ trust ká irú kí wá ní irú kí leléyìí hàn. Abubakar náà lọ́lọ́run wa ní kó ṣe oríire jù, kọ́kọ́kọ́ gbà fún Anabi sallallahu alayhi wa sallam. Ó ní wa iddatun mina sahabatil ula.
Wàfàwà tabi'uhum mimman tala, wàfàwà tabi'uhum mimman tala. Àwọn mélòó kan nínú àwọn sọ̀hábà àwọn náà tún gbọ́rọ̀ sí Abubakar lẹ́nu. Abubakar kò gbà nìkan, ó tún kó yẹn wọnú Islam. Kété tó gba Islam lọ́wọ́ anabi sallallahu alayhi wa sallam, ó tún sọ fáwọn tán jẹ́ ọ̀rẹ́ tiẹ̀, torí ojúlùmọ̀ ni nínú ìlú tó lájọṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn tó pọ̀. Ó wá ní láti sọ fún wọn. Nínú àwọn tó gba Islam lọ́wọ́ rẹ̀, wọ́n máa dárúkọ wọn. Nínú wọn ni Uthman wà, nínú wọn ni Abdulrahman ọmọ Auf wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Khadijatun Khadija tadhkura wala niswani. Tábà ń sọ nínú àwọn obìnrin, tálà kọ́kọ́ ẹni tó kọ́kọ́ gba Islam, kódà gan tá a bá ti yọ tóbìnrin kúrò ń pé gbóó àtọkùnrin àtobìnrin, tá lẹ́ni kọ́kọ́ tó kọ́kọ́ gba Islam? Khadija ni. Aliya ni dódà wàlá ṣèbíyá ni. Aliya ni dódà wàlá ṣèbíyá ni. Àkọ́kọ́ ọmọdé tó kọ́kọ́ gba Islam, wọ́n ní Ali ọmọ Àbí Tọ́líbì ni. Tọ́ra Ali yẹn, ọ̀dẹ̀dẹ̀ anabi sallallahu alayhi wa sallam ní ń gbé ní gbogbo ìgbà náà, ó sì jọmọdé. Bó ṣe dẹni tí ń gbọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam ní pé wọ́n ní Abu Tọ́líbì tí ó jẹ́ ẹ̀gbọ́n bàbá anabi, láti gbà tí grandfather anabi Abdul Muttalib tó ti tẹ́wọ́ gbà lọ́wọ́ yẹ gbà tí ìyá rẹ̀ kú, grandfather rẹ̀ tẹ́wọ́ gbà. Nígbà tí grandfather ó kú, ta la ló gbé fún? Ó gbé fún Abu Tọ́líbì pé ọmọ àbúrò rẹ̀ ní tẹ́ tí ìwọ àti ẹjọjọ́ mọ ìyá kan náà. Abu Tọ́líbì àti bàbá anabi Abdullahi, ìyá kan náà ló bí wọn. Mọ kíyèsí ọmọ àbúrò rẹ̀ náà, kíyèsí ọmọ àbúrò rẹ̀, mọ tọ́jú ẹ̀, wọ́n mo fi lé lọ́wọ́. Òun ni wọ́n á tọ́jú anabi Muhammad sallallahu alayhi wa sallam títí tá anabi fi mari, tó fi dípò anabi fẹ́ Khadija. Òun náà lọ bá wáṣẹ́ sọ́dọ̀ Khadija gẹ́gẹ́ bá a ṣe pìtàn náà jò ní. Nígbà tó wá dáàrin kan, wọ́n ní ebi wọ̀lú, ebi wọ ìgboro Mọ́kà ńgbà náà, Kùrẹ́ṣì orí tí wọ́n jẹ ọdún náà jọ́dún ọ̀dá. Lànàbí Muhammad sallallahu alayhi wa sallam àti àbúrò bàbẹ́ ẹ̀ Abbas, àwọn méjèèjì wọn á dìjọ lọ bá Abu Tọ́líbì nke bàbá, ẹ ṣàánú wa púpọ̀, ẹ sì ràn wá lọ́wọ́ nígbà tá à ń bẹ kékeré, ẹ já náà ràn yín lọ ká dá dáadáa padà. Ẹ̀yin ọmọ tẹ́ bí pọ̀, èwo lẹ lè yọ̀ǹda fún kálukú wa ń bẹ̀ tá a máa lọ máa bá yín tọ́, tá a máa bá yín mójútó? Àgbà ti dé. Àná Abu Tọ́líbì wa yọ̀ǹda fún anabi Muhammad, ó yọ̀ǹda Ali, ó sì yọ̀ǹda Jáfàrù fún Abbas. Àtìgbà náà Jáfàrù ẹ̀gbọ́n Ali, òun ti bẹ̀rẹ̀ sí ní gbọ́dọ̀ Abbas. Ali ọmọ Abi Tọ́líbì, òun gbọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tá anabi ti ń rí ṣe, tọ́lọ̀ ti ṣínà fún látara ìyàwó ẹ̀ Khadija, òun náà fẹ́ forí mọ́ olóore, ó fẹ́ dá oore padà fún Abu Tọ́líbì tó ṣe é lóore, tó tọ́jú ẹ̀ láti kékeré nígbà tí bàbá bàbá rẹ̀ ti kú. Àgbà náà ni Ali ti ń gbọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Gbàtọ́ àdìjọ́ kan, wọ́n ní Sayyidina Ali kọ́lọ́mbà yọ́nú sí ó rà anabi nbí tí ń kírun wọn àti Khadija. Ẹ̀ pé ó ti dà anabi Ọlọ́run, wọn ti pa á láṣẹ kó máa kírun òru. Ó ti bẹ̀rẹ̀ sí ní kírun àárọ̀, ó ti ń kí ti àṣálẹ́ náà. Ali wá rí kí wọ́n á ń dánwò yìí, wọ́n ń forí balẹ̀, kò sóòṣà wájú wọn. Nígbà tí wọ́n sálámà tán, ó bi wọ́n pé kí ni ìtẹ̀ ń ṣe yìí? Anabi wa sọ fún sallallahu alaihi wasallam pé ẹ̀sìn Ọlọ́run ọba, ọba àlekè ọlọ́ba tó ṣẹ̀dá gbogbo òòṣà, ọba tó dá sánmọ̀, tó dálẹ̀, tó dá àwọn màláíkà. Anabi ṣe wáàsí fún Ali. Anabi wa pè síbi Islam pé kó jẹ́ àjọmọ́ ṣe. Wọ́n ní Ali ń sọ fún anabi sallallahu alaihi wasallam pé ah, àwọn lọ sọ fún bàbá òun náà, òun Abu Tọ́líbì, pé èmi ò tún rírú eléyìí rí o, kóun sọ fún bàbá òun náà kóun tó máa bá yín ṣe. Wọ́n là anabi ń sọ fún jọ́nà pé ah, tó bá ti mọ̀ pé ò ní ṣe mọ́ ìsọfẹ́ nìkankan, toró sì wà ń bò ń kẹ́lẹ́ tí wọ́n ti jẹ́ káwọn ẹbí gan mọ̀ sí. Tó o bá ní í ṣe, mọ́ sọfẹ́ nìkankan, tó o bá fẹ́ ṣe, jọyìn wa. Nígbà tó yá, Ali padà lọ rò ó rò ó rò, lòun náà bá bẹ̀rẹ̀ sí ní máa bá wọn kírun. Ìyẹn bí Ali ṣe bẹ̀rẹ̀ sí ní practice Islam láti kékeré nù. Wọ́n ní wà umru thamani na ọmọ asharun, wọn lọ́dún rẹ̀, ọjọ́ orí rẹ̀ ńgbà náà ọmọ ọdún 8 ni. Àwọn ọmọ asharun, àbí ká sì pé lọ́mọ ọdún 10, àwọn kan lọ́mọ ọdún 10 ni. Àwòsí túnà o, àwòsí túnà o, khamsun wàkì ilá kíbárù, àwọn kan lọ́mọ ọdún 6, àwọn kan lọ́mọ ọdún 5, wàkìlà àkíbárù, àwọn kan lójú bẹ́ẹ̀ lọ. Àwọn kan lọ́mọ ọdún 12 ni, àwọn kan ní 13 ni, 13 ni ló fẹsẹ̀ rinlẹ̀ jù, àwọn kan sì ló ti wọ 16 nígbà tá à ń wí yìí. Ó wá dijọ́ kan, anabi sallallahu alaihi wasallam, Abu ẹ ẹ Ali ti bẹ̀rẹ̀ sí ní bá a kírun, tí ń bá a ṣe Islam, Khadija ti wà ń bẹ̀.
Anabi wa sallallahu alayhi wa sallam wọn àti Ali njọ́ kan wọ́n ń jọ ń kírun níbi kan tí wọ́n farapamọ́ sí. Abu Tọ́líbi baba Ali ó wá ká anabi mọ́bẹ́ àti Ali tí wọ́n ń kírun. Èwo ní tẹ̀ ń ṣe yìí? Njọ́ náà lànàbí ṣàlàyé fún pẹ̀tọ́ ẹ̀sìn tọ́lọ́run fi rán mi ni o, ó yàtọ̀ sí òòṣà tẹ̀ ń sìn o, ó yàtọ̀ sí gbogbo yìí tẹ̀ ń ṣe o. Ọba tó dá gbogbo òòṣà, ọba tí ń ṣe jẹmu, tó dá sánmà àtilẹ̀, ọba tó dá àwọn màláíkà, òun là ń forí balẹ̀ fún. Wọ́n ní Abu Tọ́líbi ń pé ha, èyí tẹ́ fẹ́ dálẹ̀ yìí wàhálà ńláńlá ni o, ara mọ́kọ̀ gbọ́dọ̀ bá gbọ́ sí o, tá bá gbọ́ sí fìtínà ni o. Wọ́n ní ànábì ní iṣẹ́ tọ́lọ́run fi rán òun, ìwọ náà jẹ́ àjọ máa ṣe é. Ńjọ́ la ànábì sallallahu alaihi wasallam ṣe wá sí fábù Tọ́líbi, tábù Tọ́líbi, èmi ò ṣe, ní ilé fẹ̀sìn àwọn bàbá mi kalẹ̀, èmi mo kù nínú àgbà nínú ẹbí yìí tá a mójútó ìṣẹ̀ṣe, kò gbọ́dọ̀ jórí tèmi ni yóò ti wá bàjẹ́. Ní Abu Tọ́líbi ni ò fi gba Islam. A padà pìtàn rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nígbà tó fẹ́ kú, kí ló padà ṣẹlẹ̀ sí i. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn, ní méjì, ní mẹ́ta, ní mẹ́rin. Minal mawali Zaidu ibn Haritha. Minal mawali, nínú àwọn tó wá jẹ́ ẹrú tó kọ́kọ́ gba Islam, òun ni Zaidu ọmọ Haritha, ẹni tá à ń pè ní Zaidu ibn Haritha, Zaidu ọmọ Haritha. Ẹrú ni ó jẹ́ ní ọ̀dẹ̀dẹ̀ anabi sallallahu alayhi wa sallam. Ẹni tó lẹ́rú gẹ́gẹ́ ní Khadija, ìyàwó anabi. Ó ti wá yọ̀ǹda ẹrú fún anabi sallallahu alayhi wa sallam pé kí Zaidu máa kó máa tọ́jú anabi sallallahu alayhi wa sallam. So Zaidu ń bẹ lọ́dẹ̀dẹ̀ wọn, ń jẹ́ ẹrú fún òjíṣẹ́ ńlá anabi sallallahu alayhi wa sallam. Nígbà tó sì gbádùn anabi púpọ̀ gẹ́gẹ́ bí ọ̀gá, ó fẹ́ràn ẹ̀, ó gbà fún. Nígbà tó rí ìwọ ọmọlúàbí lára anabi sallallahu alayhi wa sallam, kò ní lára, kò pẹ́ kò jìnnà, kò dá láàmú láti tètè juwọ́lẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam. Ń tẹ̀lé anabi, òun náà bẹ̀rẹ̀ sí ní ṣe Islam pẹ̀lú ẹ̀. Débi tí wọ́n sọ pé ńjọ́ kan, bàbá tó bí Zaidu ibn Haritha, ìyẹn Haritha bàbá ẹ̀ gẹ́gẹ́, wọ́n tọpa ẹ̀ wá. Sẹ́mi pé wọ́n ní ọ̀nà lójìn ẹrú náà ní bàbá. Tá bá pè yẹn lẹ́rú ńgbà náà, tí wọ́n sọ wọ́n dẹrú ni pé bóyá wọ́n lọ kó wọn lójú ogun ẹ, àbí wọ́n kógun jàlú wọn, wàhálà kan ṣẹlẹ̀. Nígbà tó wá dogun tó di wàhálà, àwọn tán bá rárá lókun nínú àwọn tán bá jà, táwọn yòókù ti sá lọ, àbí wọ́n ti pa wọn, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn yòókù, àwọn tí wọ́n rí pa tán kó wọn, àwọn yẹn náà máa pè lẹ́rú, wọ́n máa lọ tà wọ́n láti ìlú kan sílùú míì. Ni wọ́n fi máa ní ọ̀nà lójìn ẹrú náà ní bàbá wọn. Asábà máa ṣẹlẹ̀ pé kìí ṣèlú bàbá wọn ni wọ́n ti ń ṣẹrú. Zaidu ọmọ Harisa, wọ́n ní bàbá ẹ̀ wá yọjú ńjọ́ kan, àtàbúrò bàbá ẹ̀ tí agbẹ́pẹ̀lú yìí ni ọmọ wa wà tí ń ṣẹrú. Tọ̀dọ̀ ọ̀dẹ̀dẹ̀ ta ni tí ń ṣẹrú? Wọn ní ọ̀dẹ̀dẹ̀ lágbájá ni. A fẹ́ sanwó ẹ̀, a fẹ́ rà padà, ẹ sọ price ẹ̀ fún wa. Kìí ṣẹrú, ó ní bàbá, ó lẹ́bí, ọlára, ọmọ onílé, ọmọ ọlọ́nà ni. Wọ́n á rẹ́dì láti rà. Wọ́n á bá anabi sallallahu alaihi wasallam. Nígbà wọ́n sì yọjú sí i, wọ́n bá anabi sọ̀rọ̀. Anabi ní owó tẹ́ kó wá kọ́ ní pàtàkì, sọfẹ́ tẹ̀lé yín, sóhun gẹ́gẹ́ fẹ́ tẹ̀lé yín, sọfẹ́ fi mí lẹ̀? Ntọ́ba ti wí ni o, ẹjẹ́ àpè wá kọ́ wá sọ tẹnu rẹ̀. Ntọ́ba wí, ntọ́ba rẹ́dí àti tẹ̀lé yín, kọ́dà yẹn nígbà owó kankan lọ́wọ́ yín, ìyìn rẹ́dí àti mú yẹn lẹ́rú kọ́ máa tẹ̀lé yín lọ. Àwọn bá kọ́dọ̀ mi lọ́fẹ́ wà ìníyànjẹ́ o, ẹjẹ́ ó sọ ntọ́ba wọn. Wọn á pe Zaidu ọmọ Harisa dé nkè kí lọ fẹ́? Bàbá rẹ̀ rí, àbúrò bàbá rẹ̀ rí, ṣé ọmọ wọn rí? Ó lóun mọ̀ wọn rí, bàbá àwọn náà nù, àbúrò bàbá àwọn náà nù. Tọ̀ wọ́n yọjú sí wa pé wọ́n fẹ́ kọ́ ọmọ tẹ̀lé àwọn lọ, sọ rẹ́dí àti mọ̀ tẹ̀lé wọn lọ, màá yànjẹ́ ọ̀sẹ̀rú mọ́. Ní Zaidu bá yarí. Zaidu ní ọ̀dọ̀ anabi Muhammad wọn wà sallallahu alayhi wa sallam. Ẹ wo nǹkan ó dìpọ̀, ó pìrìfà kó wọn ṣẹ́kù lẹ́rú ju kó wọn rí freedom tèmi rẹ̀ máa dùn mọ́ fún un lọ. Ẹ rí nǹkan ju freedom tá a máa fi dodo gbà wá nínú ayé pé àmọ́ fẹ́ free, tọmọ ń wá lọ́dọ̀ bàbá ẹ̀ kí bàbá mi ti burú jù, wọ́n kàn tìyàn mọ́nú ilé, yẹn gbọ́dọ̀ mọ́ wọlé yóò bá ti di 5 rọ̀lẹ́, ẹ gbọ́dọ̀ pẹ́ńta, wọ́n jẹ́ ń lo fóònù bọ̀rọ̀, wọ́n jẹ́ kí n ṣayé, wọ́n jẹ́ kí mi náà ti gbalé. Gbogbo restriction tóbi rẹ̀ sẹ́ẹ̀tì lé ọ lérí, àbí tá a fa rẹ̀ ìwọ ọmọ kéwú tí àfa wo jẹ́ àṣayé, àwọn náà ń lò wá mọ́gbà tó dàbí restriction yẹn, tó bá jẹ́ àfa rẹ̀ tó jóbìrì o, tó sì jẹ́ sí pé gbogbo training yẹn tó wọ̀ sí kó lè dáa ni. Freedom gangan ló nítọ́mọ̀ kì í yé wa bẹ́ẹ̀ tá a bá wà kékèké, tí a bá rí Ẹ lọ gbé ọ̀ǹtú, lọ gbé tíra rẹ, lọ gbé wé rẹ, tí wọ́n jẹ́ àṣeré, wọ́n jẹ́ àtẹ̀lọ́ rẹ jáde, wọ́n jẹ́ àṣe fàájì. Ń ti ń ṣèwọ́n náà bí kò ní girlfriend, wọn ò gbọ́ láàyè. Dodo kínní yẹn ìmọ̀ dàbí ìgbà pé yẹn ò free. Wọ́n máa wọ àwọn ọ̀rẹ́ rẹ tán bá free ẹ, táwọn ti gba lé tán ti ń ṣe bákan bákan, bóyá ti ń ṣe ìranù kan lọ́mọ àwọ̀ wọn bí ìgbà kan free. Bàbá ti mọ̀ pé tó o bá gba lé kó ní dágbé, àwọn ọ̀rẹ́ rẹ máa wá mutí lọ́dọ̀ rẹ, ìwọ náà tọ̀ wò ń jọ kan ọ̀dọ̀ mutí nù. Tó o bá ti wọnú sáfù yẹn pé o ti wọ bẹ̀, o ti kó sínú oko ẹrú Ṣètánì, o tún bọ́ mọ́. Freedom tó ń wá gangan, ibi restriction ló wà. Torí o free níwájú Ọlọ́run, o free lọ́wọ́ Ṣètánì. Ọ̀ ńlá Ṣètánì lójú, ó fẹ́ mú ọ kò rí ọ mú, torí pé àfa rẹ dì ọ mú pé ò ní jábọ́. Freedom tí wọ́n ń dream fún yẹn, àwọn kan ti rí, wọ́n ti mutí débi pé wọ́n fẹ́ addiction yẹn ti lágbára débi pé wọ́n fẹ́ jánu ńbẹ̀, wọn ò rí jánu mọ́. Àwọn gẹ́gẹ́ ti rí i pé ọwọ́ Ṣètánì ti bà wọ́n, àwọn ti dẹrú lọ́wọ́ ẹ̀ pátápátá, àwọn ti di tọ́ì lọ́wọ́ ẹ̀. Àìmọye ẹ̀ṣẹ̀, àìmọye ẹlòmíì tiẹ̀ ń wá, ó ti dàgbà débi pé ń wẹ́ni tí ọmọ kọ̀ǹtó rẹ̀ pé àsìkò òun ni wọ́n bí ọ̀dà mọ́ lọ́ọ̀ kí, torí tó bá lóun ó kì í fúnra àwọn kò rí kí kọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ tí wọ́n fẹ́ gbálé lọ́ọ́ kírun gbòòrò ọ̀yà lọ́ọ́ kírun lọ́ọ́ kí ṣáà ìtàn jí ọ lóru. Òun rí bí ìgbà pé ó free, ó lo normal life, ó sùn lásìkò tó wọ̀n, ó jí lásìkò tó bá wọ̀n. Níjọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run wọn lé ní ọmọ ìgbà wẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ nínú tí mọ́ dàbí ìgbà pa free. Ẹ̀kọ́ ní lára Zaidu ọmọ Haritha tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ ẹrú lọ́dọ̀ Anabi sallallahu alayhi wa sallam, kò wá freedom n tí ń jẹ́ the real freedom, n tí ń jẹ́ freedom gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ń lórí lára Anabi sallallahu alayhi wa sallam. Ẹni tó bá rí yẹn rí bá tò, tó bá rí òbí rere bí ọ, tí wọ́n á sọ fún ọ pé ṣe báyìí, má ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí, tó dàbí ìgbà pé wọ́n fún ọ ní freedom, wọ́n fún ọ ní liberty, wọ́n jẹ́ kó o máa rò ó bó ti wọ́n, kó o máa ṣe bó bá ti wọ́n. Ọlọ́run ní kó o soríire ní o. Tó bá tu ọ lẹ̀ tán, tó bá wọnú ayé, tó wọnú jìndòjìndò ayé, tó bá ti dààmú, tó dààbò níbẹ̀, tí wọ́n náà padà rí kódà ipò ti sọnù, ó fẹ́ padà, ò ní rẹni tí ó fọ́ padà mọ́. Ẹtẹkúntẹkún lójú làwọn kan fi ń lọ bá wọn àfa ntó bí kán máa gbọ́wọ́ nínú tasọ́wùfù náà nù. Yọ lọ sunkún bá àfa ni kí àfa, mo ti sọnù sínú ayé, ẹ̀mí mi ti sọnù paríparí kúrò lọ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ dá a padà, mo ti gbìyànjú, kò work. Torí tí Ṣètánì bá ti gbẹ́mí yẹn, tó bá ti gbé e jìnnà, tó ti gbé ìrìn àwọn ìrìn àjò tó lágbá láti lè padà, kì í rọrùn. Tọ́lọ́n bá fẹ́ ṣàánú yẹn lókun pé mo fẹ́ dá padà fúnra mi, àfi kọ́ lọ sọ̀bmìtì ẹ̀mí yẹn, kọ́ lọ fẹjọ́ ẹ̀mí yẹn sun ẹnìkan pé ẹjọ́ ẹ bá mi fà á padà, mo ti fà á fà á kọ́ fà, mo ti fà á nígbà tó ti lò ní mutí mọ́, o ti jánu ńbẹ̀ níjọ́ kínní, kejì, kẹta, ń ti ń pọ́sẹ̀ kan, o tún ní mọ kíní ó tí ọ débẹ̀, ó mú tán tó tún mọ́ sunkún, o tún ní tọ́ ẹlòmíì ti ń bá bọ̀ bẹ́ẹ̀ ọdún 10, 15 years tó ti fẹ́ jánu ńbẹ̀ tí ò rí já, àtàwọn ẹ̀ṣẹ̀ míì náà tádìkṣẹ̀ rẹ ti kó sí i la. Ó nídìí ẹni tí ó tún sọ di bébì padà bí ọmọdé, tí wọ́n tún máa kọ̀ǹtró rẹ̀ náà fi máa ṣe májẹ̀mú pé mùrídìí lọ́dọ̀ ṣéwù rẹ̀ àfi kó dàbí òkú lọ́dọ̀ ẹni tí ń wẹ̀. Ọ̀rọ̀ yẹn sáùndì bí ìgbà kan fẹ́ mú yàn lẹ́rú, wọ́n fẹ́ máa pàṣẹ fún ẹ, wọ́n fẹ́ kó máa rí àwọn bí Ọlọ́run rárá. Tó bá jáfa àrèrè tí e ṣàfò nífẹ̀ẹ́ nú, tí e ṣàfà tí ó tukọ̀ rẹ lọ síbi tí ò dáa, wọ́n fẹ́ kí àwọn máa sọ tàwọn fún ọ, kí Ṣètánì náà tún máa rí míì sọ fún ọ. Freedom yẹn náà fẹ́ gbà padà, torí freedom yẹn náà Ṣètánì fi tàn ọ́ wọ bí tí ọ tàn ọ́ wọ̀. Wọ́n á fẹ́ gbà padà lọ́wọ́ rẹ̀ pé ó fẹ́ mu mi, má mu mi, omi lásán ni hàn má mu, ó fẹ́ jẹun, ọ̀dọ́dọ̀ jẹun, gbàwẹ̀ lẹ́nìí. Wọ́n fẹ́ máa control rẹ bí ọmọdé padà, kẹfì rí bí claim freedom yẹn lọ́wọ́ rẹ padà. Zaidu ọmọ Harisa ń bẹ lọ́dọ̀ Anabi sallallahu alayhi wa sallam, ó prefer kó wọn ṣẹ́kù lẹ́rú ju kó wọn jọmọ labi, yọ wà nílé bàbá rẹ̀, yọ máa ṣe tó hùn, òun náà máa ní girlfriend, òun náà máa wá yàn lọlé, wọn máa wá lọlé, òun náà ra fóònù àbí dodo tí yẹn máa ṣe láyé lẹ́ni tó wọn kẹ ẹ èmi náà ti free báyìí. Èwo ni kí màmá mi máa sọ fún mi kí n tí tó fóònù kan lò, kí n tí gbọdọ̀ sílé Facebook, kí n tí gbọdọ̀ ṣe kinní kan. Zaidu ibn Harisa nù lọ́dọ̀ Anabi sallallahu alayhi wa sallam, ọgbádùn ẹ̀. Nígbà tá Anabi wa rí pé èmi ló mú Zaidu, ó ní wọ́n ni mo mú, èmi ló mú. Anabi bá bọ́ ta ní gbòòrò Maka, ní bá ń kéde káàkiri nkedodo ẹ̀yin ará Maka, ìṣahadu annahu ibni arithuhu wa yarithuni. Ó yẹ ẹ máa jẹ́rìí wípé látẹ̀ní lọ Zaidu dọ́mọ mi, látẹ̀ní lọ èmi mo bí Zaidu, yìí jogun rẹ̀, tó bá kú sí mi, tẹ́mi náà bá kú sí, ó jogun mi. Torí gbọdọ̀ ìgbà náà wọ́n ní nínú culture wọn ní Maka Nǹkan kan tá ń pè ní tabani. Tabani àtàn ìmọ̀ọ́rí ọmọ mi rí, a sì pàdé, a sì gbọ́ra wáyé, mo sì fẹ́ sọ ẹ́ dọ́mọ. Bíbá kí n adopt ọmọ tẹ́sí pé gbogbo ẹ̀tọ́ fatherhood àti ẹ̀tọ́ ọmọ sí baba lájọmọ́ exchange láàrin ara wa. Bí biological son àbí biological daughter tí ń bá bí ń pé ọmọ mi gẹ́gẹ́gẹ́gẹ́ lè tí n bá kú ń jogún ẹ, yóò jogún mi, tóun náà bá kú màá jogún ẹ, àti gbogbo ẹ̀tọ́ mi yòókù náà tí òbí àtọmọjọmọ exchange láàrin ara wọn, iná lájọmọ exchange láàrin ara wa. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ Mọ́kà ńgbà náà. Anabi náà ṣe bẹ́ẹ̀ fún Zaidu ọmọ Harisa nígbà tó ti chúùsì anabi sallallahu alayhi wa sallam over àwọn bàbá ẹ̀ tóbi lọ́mọ. Anabi náà wàá sọ ọ́ dọ́mọ. Àtìgbà náà wọ́n pè ní Zaidu ọmọ Harisa mọ́, náà fi ń pè ní Zaidu ibn Muhammad. Zaidu ibn Muhammad wọ́n ń pè látìgbà náà, Zaidu ọmọ Muhammad, Zaidu ọmọ Muhammad. Kótó adikulu àfi àyà ránṣẹ́ nígbà tán tó dé Madina, Maka wọn wà dúdú gbà yìí. Kótó adikú Suratul Azabi sọ̀kalẹ̀ pé ma kana Muhammadun aba ahadin min rijalikum, Muhammad yìí ṣe bàbá ẹnìkan mọ́, ud'uhum li abaihim, ẹ pé kó wá pẹ̀lú ọkọ̀ bàbá rẹ̀, huwa aqsatu indala, lọ́dọ̀ Ọlọ́run, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a padà tún sọ̀rọ̀ débẹ̀ tá a bá bá ìtàn débi ogun Gazwatul Ahzab. Naam, bí Zaid ibn Harisa ṣe gba Ìsìláàmù nù. Wọ́n ní kana mujalisa lahu muhaditha, gbogbo gbà anabi ní ma bá jòkó, muhadithahu, yóò máa bá a sọ̀rọ̀. Uthmanu, ẹni tó tún gba Ìsìláàmù náà tún ní Uthman, nínú wọn tún ní Uthman ọmọ Affan, nínú àwọn tí Abubakar radiyallahu ta'ala anhu tí wọ́n torí mú wá sínú Ìsìláàmù ní Uthman ọmọ Affan. Ọ̀rẹ́ ni wọ́n jọ jẹ́. Abubakar ló ṣe dáwà fún pé wọ́n náà ká lọ wá lọ gbọ́, wọ́n náà ká lọ wá lọ gba alukur'an yìí. Uthman sì lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam púpọ̀ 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 púpọ̀, débi pé òun lọ padà fẹ́ Rukayya ọmọ anabi. Ó ti níyàwó tẹ́lẹ̀ o, ó ti wá padà fẹ́ Rukayya ọmọ anabi. Rukayya wá ṣaláìsí lọ́dẹ̀dẹ̀ Uthman, ó kú lábẹ́ Uthman. Allahu akbar. Anabi tún fi ń lọ́mọ mi Ummu Kulthum. Sọ ọmọ anabi obìnrin méjì ló fẹ́, náà fi máa ń pè ní Dhunurain, abìmọ́lẹ̀ méjì, onímọ́lẹ̀ méjì. Kí sàábì kan ò ríru lọ́kìí lọ́dọ̀ anabi kọ́ wá fẹ́ mọ́ kan kó tún mí fẹ́. Ẹyọ kan ní Sayyidina Ali fẹ́, ẹyọ kan náà sì tó lóríire. Àmọ́ nígbà tí ìyá wa Rukayya kú lọ́dẹ̀dẹ̀ Abu ẹ lọ́dẹ̀dẹ̀ Usman ọmọ Affan, anabi tún fún un ní mi. Wọ́n ní nígbà tí Kulthum, Ummu Kulthum náà tún kú mọ́ lábẹ́, anabi wa ń sọ pé kápá tún ní ni kápé mo tún lọ́mọ obìnrin mi láyé ni yín tún fún Usman. Ẹ wo ìmọ̀ nìyẹn bó ṣe ga. Ilé ọkọ kan tá tọmọ wa ti lọ lọ́kọ tọwọ́ aṣaláìsí ń bẹ. Ẹ dákun, tí ọkùnrin òun bá tún dé tó tún lóun fẹ́ fẹ́ mọ́ mí nínú ẹbí wa ńlẹ̀ Yorùbá, ibi tí Islam tiẹ̀ náà dé yìí, ṣe ọ̀yọ̀ǹda nke tọ̀ ẹ same guy yìí náà ni kó tún lọ́ọ́ fẹ́, tẹ́nìkan ti kú lọ́dọ̀ rẹ̀, yóò tún wá lóun fẹ́ fẹ́ àbúrò ẹ̀, tún yọ̀ǹda fún ṣé ẹ yọ̀ǹda ẹ̀? Ìgbàgbọ́ tí ò dẹ̀ dáa níbẹ̀ nú ọkàn, tí gbàgbọ́ bá yè kóró pọ́lọ́ ní pààyàn. Usmanu ọmọ síkú ọmọ kọ̀pálẹ̀ mọ́ pé òun á fẹ́ ìyàwó kan, ìyàwó wọn àkúmọ̀ ńlábẹ́. Ìgbàgbọ́ yẹn náà ní sẹ́yìn pé gbogbo láìfọ ànábì sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bá a ṣe sọ níbẹ̀rẹ̀ gbogbo prógámù wa yìí pé Ọlọ́run fẹ́ fàyè rẹ̀ gan ṣe mẹ́sẹ̀gì, kìí ṣe ẹnu nìkan ló fẹ́ fi jíṣẹ́, ìgbésí ayé rẹ̀ gan àmọ́ rí níta lè kọ́tọ́ pọ̀ gan níbẹ̀. Ló fà tá a fi gbé ọ̀rọ̀ rẹ̀ gba ọ̀nà oríṣiríṣiríṣiríṣiríṣi àdánwò. Bí yẹn lóhun lábìkú ọmọ ànábì ní, bí yẹn ní òun jẹ́ òun ní problem lọ́dọ̀ ìyàwó ànábì, àwọn ìyàwó rẹ̀ náà já. So ànábì bá wọn ọ̀tá ó lọ́tàá, ànábì ṣiṣẹ́ rí, ànábì bóbìnrin ṣe, ọbọkùnrin ṣe, ọba àwọn aláìní ṣe, òun gangan lówó lọ́wọ́ ńgbà kan, ó dásìkò kan kò lówó lọ́wọ́, àti gbogbo tí wọn bá ní í ṣe òun nínú ayé ọ̀sà ànábì, àárẹ̀ sà ànábì sallallahu alayhi wa sallam, ọjàgun ọ̀sọ̀rẹ́. Ó wá fọmọ kejì fún Usman, ìkejì náà tún kú ní ọ̀dẹ̀dẹ̀ rẹ̀. Ṣé wọ́n lè fẹ́ lẹ́ẹ̀kẹta lọ? Ṣé wọ́n lè fi bá a ṣàwàdà ní pé same guy yìí kó tún wá fẹ́ kan sí? Anabi ní ká ní mo tún lọ́mọ obìnrin ni màá tún fi fún ẹ, kára ayé lè mọ̀ pé wọ́n kọ́ ni ò ń pa wọ́n, kádàrá ní í ṣe. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá kẹ́ anabi sallallahu alayhi wa sallam, bá kẹ́ Usmanu náà. Lẹ́yìn tí Usman, Zubairu náà tó tún gba Islam lòun náà wà. Zubairu ọmọ Awam, wọ́n ní 16 year old ló wà nígbà náà, pé ọ̀dọ́mọdé ni. Nínú àwọn tí Abubakar mú wá sí inú Islam ló wà.
Wabnu Awfin, àti Abdulrahman ọmọ Auf, nínú àwọn sàbí ànábì pàtàkì ńlọ àwọn lànàbì lọ sọ ní Abdulrahman. Orúkọ tí ń jẹ́ tẹ́lẹ̀ Abdul Shamsi ni wọ́n ní jẹ́, ẹrú oòrùn, olùjọ́sìn fọ́rùn. Àwọn kan sì ní Abdul Kaaba lórúkọ rẹ̀. Ànábì náà máa jẹ́ Abdulrahman, má ṣẹrú sin oòrùn mọ́, má sì ṣẹrú sin Kaaba mọ́. Ọba tó ní Kaaba, tó ní dúdú oòrùn àti dúdú àwọn ẹ̀dá wọ̀nyẹn ní kó máa jẹ́ orúkọ rẹ̀ Abdulrahman ọmọ Auf. Wọ́n sì ní òun Ọlọ́run kẹ́ níwọ̀nba, Ọlọ́run bò láṣìírí, olówó lọ́wọ́ díẹ̀ nígbà tó gba Islam. Islam rẹ̀ ní gbígbà náà tún ṣe ìrànlọ́wọ́ financially fún àwọn mùsùlùmí, ẹni tí àwọn ẹbí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi bí pa á nítorí pé ó ti gba Islam. Irú àwọn Abdulrahman ọmọ Auf àti Abubakar àti Khadija àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ní sẹ́ńgì lọ́wọ́ níwọ̀nba, Ọlọ́run fi wọ́n ṣàánú àwọn mùsùlùmí nígbà náà. Ẹni tó tún gba nínú àwọn tó tún gba Ìsìláàmù nígbà náà ní Tọ́láhátù, Tọ́láhà ọmọ Ubaidullah, nínú àwọn sàbí ànábì pàtàkì ni, tí ó fara da ìyà, tó fara da wàhálà nínú Islam níjọ́ tí ojú ogun Uhud lágbára. Nínú àwọn sàbí tó dúró ti ànábì tí ó fi apá gbá ọfà, tí wọ́n sì ní apá yẹn ò ṣiṣẹ́ mọ́, ṣálálù bá apá yẹn, apá yẹn ó ní stroke, ẹ kò apá yẹn kò ṣiṣẹ́ mọ́ tó fi jáde láyé. Òní Talha ibn Ubaidillah gbà ní òun náà gba Islam nínú àwọn tí Abubakar yìí mú wá sínú Islam ni. Àti Saad ibn Abi Waqqas, Saad ọmọ Abi Waqqas, òun náà gba Islam. Wọ́n lé ìjì tiẹ̀ náà dúdú gbà náà kò tí ì ju bíi 16 lọ, ọ̀dọ́mọdé ni. Kulluhum aminu min khawfin, wọ́n rí fọkànbalẹ̀ kúrò níbi ìbẹ̀rù náà, ìbẹ̀rù jìyà láti gbà tán ti gba Islam. Saad ọmọ Abi Waqqas yìí ni anabi ṣàdúà fún sallallahu alayhi wa sallam nígbà tó wá gbàmọ̀ràn, òun lòun fẹ́ jẹ́ alásọ̀ṣe, òun fẹ́ jẹ́ni tí ó mọ̀ pẹ́ lọ́n tí ó mọ̀ dáhùn lẹ́ẹ̀kan náà. Tá anabi sì fún un ní májẹ̀mú pé tí ó bá fẹ́ kó rí bẹ́ẹ̀, àtibùmọ̀tà àmàkà takun mujaba da'wa, jẹ́ kí n tọ́ ọmọ jẹ́ ọ́ dáa, yé jẹ haramu mọ́. Tó bá ti make sure pé haramu ò wọnú ẹnu rẹ mọ́, gbogbo tó bá fọlọ́n yọ ọmọ gbọ́, yọ ọmọ gbà. Wọ́n sì ní tó fi jáde láyé, ó gbajúmọ̀ láwùjọ àwọn sàábé pé kò ní bẹ́ lọ́hùn fún yín kó má gbà, kò ní bẹ́ lọ́hùn fún yín kí ọmọ gbà. Ọlọ́run sì fún ní àwọn karamat, ìṣẹ̀lẹ̀ ìjọ́jú, àwọn mérekù lóríṣiríṣi tó ṣẹlẹ̀ fún Sáádù ọmọ àbí wàkà. Ìkànnú ẹ̀ ní pé ìkànnú àwọn ogun tó jà tó lead lọ sí ojú ogun ní ilẹ̀ Ṣáàmù tí wọ́n fi gba ààfin Kísírà, ó wọ́n débì kan, wọ́n kan odò, wọn àmọ́ bí wọ́n ti rí odò kọjá, wọ́n dẹ̀ kó ẹṣin dání. Nígbà tó lead wọn, tóun kọ́kọ́ bọ́ síbẹ̀ pẹ̀lú ẹṣin tiẹ̀, Ọlọ́run sọlá púpọ̀ pé ẹṣin rẹ̀ bí ti ń tẹ odò, omi ò mú ẹṣin yẹn kọjá pátákó, odò tó jìnnà. Gbogbo àwọn tó kó lẹ́yìn náà wá kọjá bẹ́ẹ̀, ń ya dúdú wọn lẹ́nu tán fi rí kọjá lérí odò ìyẹn. Sáádù ọmọ Àbí Waqas, nínú àwọn àgbà àkọ́kọ́ tí wọ́n kọ́ gba Ìsìláàmù láti èjì ọ̀dọ́ lọ́wà. Idha manu bidawati Siddiqi, Siddiqu ìyẹn Abubakar, òun ló pe dodo wọn nípa ẹ̀ wá gbà á, wọ́n sì dá lóhùn. Kadhabunu madh'un bidha tariqi, kadhabunu madh'un bidha tariqi. Àti Uthman ọmọ Mad'un, òun náà wà nínú àwọn tí ó tètè gbà Ìsìláàmù láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Thumma Abu Ubaidatin wal Arqamu. Bẹ́ẹ̀ ni sàábé tí Abu Ubaida kánú àwọn àgbà sàábé anabi sallallahu alayhi wa sallam tí ń jẹ́ Amir, Abu Ubaida Amir ọmọ Jarrah, òun náà wà nínú àwọn tó kọ́kọ́ gba Islam. Wal Arqamu, Arqamu ibn Abil Arqam, òun náà wà nínú àwọn àkọ́kọ́ tí wọ́n kọ́ gba Islam. Kadha Abu Salamata al-Mukarramu, kadha Abu Salamata al-Mukarramu. Bákan náà ni Abu Salama, ẹni tí wọ́n jọ fún àtànẹ́bì ní ọmú ní kékeré. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ka orin yìí, ta ní anabi sàlám gbàrà tí wọ́n bí, ẹni tí wọ́n kọ́ fọmú sí lẹ́nu òun ni Thuwaiba. Tani máa Hamzatin laythil qawmi, máa Abi Salamata al-Makhzumi, máa Abi Salamata al-Makhzumi. Abu Salama Abdullahi ló kọ ẹ̀. Nínú àwọn tó kọ́kọ́ gba Ìsìláàmù ni òun náà wà.
Kọ́lọ́mbà wa kẹ́ dúdú wọn, kọ́lọ́mbà wa gẹ́ dúdú wọn. Wabnu Sa'idin Khalidun qad aslama. Wabnu Sa'idin Khalidun qad aslama waqila bal qablahum taqadduma. Waqila bal qablahum taqadduma. Àti Khalid ibn Sa'id, Khalid ọmọ Sa'id náà wà nù ẹni tó ti kọ́kọ́ gba Ìsìláàmù. Kódà wọ́n ló ṣáájú ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń dákọ̀ yìí gba Ìsìláàmù. Wọ́n ní nítorí bó ṣe gba Ìsìláàmù ni pé àlá lòun náà lá ọlálàá pé bàbá òun òun wà ní etí bèbè afárá iná báyìí, iná kan tóbi tóun rí, òun wá wà létí bèbè rẹ̀ afárá rẹ̀, òun wá rí bàbá òun tí ń tarí òun, tí ń tarí òun sínú iná, tí ń tarí òun sínú iná, tóun tá ń jára òun jára. Kété tó kù díẹ̀ kó wọn wọnú iná lòun bá rí ọwọ́ kan tó sáfà òun, òun ọ̀já síbẹ̀, kì í ṣọwọ́ bàbá òun. Ǹjẹ́ ta ni tóun wojú òun tóun lòún rí kó di Muhammadu sallallahu alayhi wa sallam. Àlá yẹn lọ́lá tó jí. Ọwọ́ akọ́rọ́ àlá fún Abubakar. Abubakar ní àlá rẹ̀ nítumọ̀, ká lọ wá gbọ́ alukur'ani. Ohun déwájú ànábì ọgbọ́ alukur'an, ọgbà Islam yẹn Khalid ibn Sa'id. Ọlọ́mọba wa kẹ́ dúdú wọn. Wọ́n sì ní tó fi jáde láyé ní láti ìgbà tó ti gba Islam, sorry, láti ìgbà tó fi gba Islam ní bàbá rẹ̀ ti ní jíjẹ múmu rẹ̀ òun ọ̀dá sí mọ́, nínà lílo rẹ̀ òun ọ̀dá sí mọ́. Wọ́n wá ṣe ogégun fún gbogbo àwọn ọmọ tó kù pé ẹ gbọ́dọ̀ bá a ṣe, ẹ gbọ́dọ̀ bá a sọ̀rọ̀. Ó ti ya alágídí ọmọ, ibi èmi bàbá rẹ̀ kọjú sí ìyẹn ò sá ti ṣe ṣe, ọmọ yìí lòun ò ṣe ni wọ́n ti fúnlẹ̀ mọ́. Ọlọ́mọba ayọ́nu sí dúdú wọn bá a kẹ́hàn. Kadhabnu Zaidin àìsàn ìdúlá mìíràn. Bákan náà nínú àwọn tó kọ́kọ́ gba Islam nínú Sa'id ọmọ Zaid, tọ́lọ̀ ń ṣe ní alásọ̀ṣe bákan náà nínú àwọn sàbí ànábì tí máa ṣàdúrà tí máa tètè gbà lọ́wà, wọ́n bá bẹ̀ lọ́hùn fún yẹn, Ọlọ́run á tètè máa dáhùn. Wọn lárábìnrin kan wò sùn jọ kan, ó sì purọ́ mọ́ olórí èpò òun lójú yẹn ń pè ha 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 ha. Ǹjẹ́ kọ́ wá rojọ́ yẹn àsìkò Marwan, kọ́ wá rojọ́ pé ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, kò rẹ́jọ́rò ní rírò tí yóò fi ní ẹlẹ́rìí mìíràn, kò rẹ́lẹ́rìí mú wa. Ó wá fẹ́ jọ bí ìgbà pé àbó ṣe tòótọ́ ni àbí ò ṣe ni, lọ́ba fake lọ́ba mépè wá ń jọ náà. Ara ayé sì mọ́ aláṣọṣẹ pé kò ní ṣàdúrà kọ́mọ́dúà. Wọn á pé tó bá yẹ pé mo ṣe kíní yìí, tó bá yẹ pé mo ṣe kíní yìí, kí báyìí báyìí ó ṣẹlẹ̀ sí mi. Àwọn bá yẹ pé mi ò ṣe, arábìnrin yìí ò gbọdọ̀ jáde láyé kó tó fọ́jú. Mo fẹ́ kó fọ́jú kó tó jáde láyé, mo sì fẹ́ kírú ikú báyìí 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 mo fẹ́ kó pa ìrántí mọ́. Wọ́n ní kò tọ́jọ́ kò pẹ́ kò jìnnà rárá lójú arábìnrin náà fọ́. Ọlọ́run bá yọ́nú sí dúdú wọn bá kẹ́. Wàzà ojú Fatima tó kótó Umara, ìyàwó ẹ̀, ẹni tó jẹ́ ìyàwó ẹ̀ ní Fatima ukhtu Umar, sista Umar. Fatima àbúrò Sayyidina Umar, òun níyàwó ẹ̀. Sábàbí wọn yìí náà ni Umaru fi gba Islam. Nígbà tí Umaru gbọ́ pé wọ́n ní àǹtí òun ti gba Islam, sista òun gba Islam, ló bá bínú. Ọgbà kínni tó sì ń lérí pé tóun bá talábà pàdé ẹni tán pé Muhammadu, tóun bá bá Muhammadu pàdé, tóun bá bá Muhammadu pàdé, ìyẹn Umaru náà ó sì ń bẹ lẹ́lẹ́bọ̀ ńgbà náà, tó dẹ̀ jẹ́ akíkanjú tí gbogbo àwọn èèyàn bẹ̀rù ẹ̀ nígboro ìgboro Mọ́kà pé ó nú àwọn ọ̀dọ́ tí ọ̀sán gun. Wọn lérí tóun bá bá Ànábì pàdé òun ọ̀pá nǹkan báyìí ni ó ṣe. Àná Muhammad ló ń lérí sí ọjọ́ rántí rántara rẹ kó tó rántẹ ní ẹlẹ́ni ní gímù rẹ gan àti àbúrò rẹ ti gba Ìsìlámù, àbúrò òun lágbájá Fatima náà, Fatima gba Ìsìlámù ẹ̀yìn sọ́nbẹ̀, Fatima ọmọ Khattab lọ́ba débẹ̀. Nígbà tí ó débẹ̀ ọgbọ́n tán ka Kùránì lọ gẹ́gẹ́ bí ìbẹ̀rù àti ìjayà tán ní fún Umaru, wọn kọ́kọ́ sá, wọ́n sá wọ ẹni tó sá wọ abẹ́ bẹ́ẹ̀dì, ẹni tó sá wọ nù ibì kan. Nígbà tó yàtọ̀ wá rí Kùránì yẹn, ó ní kí wọ́n ka díẹ̀ fún òun bẹ̀. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ jáde, wọ́n ka díẹ̀ fún wọ́n ka wọ́n ní Suratu Taha, wọ́n kà fún Sayyidina Umar radiyallahu ta'ala anhu. Ẹnu bí wọ́n kà fún yẹn náà ọgbọ́ ẹ̀rú bà ó ní wọ́n ní sokun wọn nìṣó lọ́dọ̀ anabi Muhammad. Ìjọ náà ni Umar gba Islam, kò díjọ́ kejì. Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn. Kàdáká Abdullahi máa Kudama, Abdullah sàbí anabi pàtàkì lòun náà, àti Kudama sàbí anabi pàtàkì lòun náà. Huma lima dhìọ́n ní sẹ̀yìn ìdálẹ́hàmọ́, táwọn méjèèjì ń jẹ́ ọmọ fún Mad'un tó jẹ́ olórí ìjọ. Wàhátìbùn Hatọ́bù ebúnà laharifi, Hatibu àti Hatọ́bù tí bàbá tó bí àwọn méjèèjì ń jẹ́ Harisu, àwọn náà nínú àwọn tó kọ́kọ́ gba Ìsìlámù wọn wà.
Asma'u Aish wáyé ghayru tọ́mífín. Asma'u Aish wáyé ghayru tọ́mífín. Asma'u ọmọ Abubakar lóbìnrin, Asma bintu Abubakar, òun náà wà nù àwọn tó ti gba Ìsìláàmù láti àkọ́kọ́ ọjọ́. Aish àti ìyàwó Aisha tí ń jábúrò fún Asma, òun náà wà nù àwọn tó ti gba Ìsìláàmù látàkọ́kọ́ ọjọ́. Wàhíyà ghayru tọ́mífín, nídodo ọjọ́ tá à ń wí yìí, kódà ìyàwó Aisha kò tí ì máa ṣe menstruation gbà náà, ó sì wà ní kékeré. Láti gbà náà ni ó ti gba Islam. Ibi wọ́n sọ ọ́ dé yìí, àròyé wà ń bẹ̀. Àfáà náà ó jóun náà sọ pé kadabnu Ishaq bidhaka nfarada. Rìpọ́ọ̀tù tá a mú wá yìí, àfáà tó ń pè ní Ibnu Ishaq, òun nìkan ló gbarú ẹ̀ wá, kọjọ ń táwọn yòókù gbà wá. Wàlámtẹ́kùn Aishu mimman wulida, wàlámtẹ́kùn Aishu mimman wulida. Nídodo tá à ń sọ yìí, wọ́n ti bí àwa Aisha. Èwo wá ní rìpọ́ọ̀tù tí Ibnu Ishaq lọ mú wá yìí pé Aisha náà wà nù àwọn àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam? Wọ́n ń fura sí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yìí ló fa àríyànjiyàn lérí kí ni éèjì yàwá Aisha, torí éèjì rẹ̀ tóun gangan fẹnu ara ẹ̀ pìtàn tọ́dẹ̀ wà nù Bukhari, Muslim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tíra hadith ńláńlá ni wípé ọmọ ọdún 6 lòun wà níjọ́ tá Anabi sallallahu alaihi wasallam fẹ́ ìyàwó Aisha. Òun ló pìtàn bẹ́ẹ̀, ọmọ ọdún 6 lòun wà tí Anabi sì fẹ́ òun, òun sì dọ́mọ ọdún 9 nígbà tó wọlé tọ̀ òun, pé tó kọ́kọ́ bá òun láṣepọ̀, ọmọ ọdún 9. Àmọ́ tàn tí Ibnu Ishaq adẹ̀sí sọ̀rọ̀ Ibnu Ishaq, tẹ́ ẹ bá gbàgbé láti bẹ̀rẹ̀ lecture wa yìí pé ta ni ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó kọ́kọ́ compile sira nabawiya, pé level àwọn ọmọ Málíkì, olùbá wọn ló gbani sáfù wọn lọ́wọ́, àfa àgbàsí lọ́jẹ́ nínú kápítàn ìgbésí ayé ànábì sallallahu alayhi wa sallam ń tó mójútó nù. Ẹgbà wa tiẹ̀ ń dá lérí wípé éèjì Aisha ju ti ń bẹ nù Bukhari, Muslim àtàwọn tíra wọn yẹn lọ, ipe kí wọ́n tó gbé ànábì dìde lójíṣẹ́ sallallahu alayhi wa sallam, ìyàwó Aisha, ọdún tí wọ́n gbé dìde lójíṣẹ́, ìyàwó Aisha ń bẹ lọ́mọ ọdún 4. Rìpọ́ọ̀tù tí Ibn Ishaq nù. Èyí tí ń túmọ̀ sí pé ìgbà tá ànábì padà fẹ́ ẹ sí, tán so igi ẹ̀ sí, ànábì ń bẹ ní ìyàwó Aisha ti wá ọmọ ọdún 14, 14. Nípa ànábì ọwọ́ àsúnmọ́, yọ bẹ̀rẹ̀ sí ní bá a láṣepọ̀, ìyàwó Aisha ti ń wọ 18 lọ, ó ti lé ní 17, ó ti wà ní 17 nígbà tí ànábì wọlé tọ̀. Rìpọ́ọ̀tù tí Ibn Ishaq nù, kò sì kéré láàfa nínú àwọn tí wọ́n ń gba. Kódà lẹ́yìn lẹ́yìn àwọn ti kú tán káwọn kan tó bí àwọn ọmọ Bukhari, ó ti kú tán kan tó bí àwọn ọmọ Bukhari, rahimahumullahu jami'an. Àmọ́ ìta àwọn Bukhari gbà wá, Muslim gbà wá, ó lálàáfíà débi wípé ó fẹsẹ̀ múlẹ̀, ó yanrantí ju èyí tí Ibn Ishaq gbà wá lọ, pé ìyá Aisha fẹnu ara ẹ̀ pìtàn pé òun bẹ lọ́mọ ọdún 6 ni wọ́n so igi òun, nígbà tá ànábì ó sì wọlé tọ̀ òun, òun bẹ lọ́mọ ọdún 9. Alákọ̀ọ́kọ́ ni pé a padà sọ bóyá tá a bá ti mú ẹnu lé ìtàn bí wọ́n bá ànábì ṣe má rí ìyá Aisha, pé ṣé àléébù ni kí èèyàn fẹ́ obìnrin tó bá wà ní éjì ọmọ ọdún 9, ọmọ ọdún 6 kankan bẹ́ẹ̀? Ǹjọ́jà àléébù fún ànábì sallallahu alaihi wasallam? Torí tí wọ́n bá fi ṣàlébù ọ̀ọ́lọ́ ọ̀ àgbọ́dọ̀ mú rìpọ́tù jáde nínú context. Kò sẹ́ni tó fẹ́ hẹ́tì ànábì lẹ́ni tó fẹ́ hẹ́tì ẹ̀tọ́ Abu Lahabi. Kò sẹ́ni tó fẹ́ hẹ́tì ànábì lẹ́ni tó fẹ́ hẹ́tì ẹ̀tọ́ Abu Jali. Kò sẹ́ni tó fẹ́ hẹ́tì ẹ̀tọ́ àwọn ará Mẹ́kà. Orientalist kan ò lè hẹ́tì ànábì pé mo fẹ́ bá a lókọ jẹ́ kọ́ dàbí tàwọn ará Mẹ́kà tí wọ́n ṣe fún un. Tí kinní yẹn bá jẹ́ láì fi ń jọ́ náà ni ará Mẹ́kà ó ti sọ yọ wà nù tí wọ́n fi bú. So kì í ṣe láì fi láwùjọ wọn àti láwùjọ gbogbo Lárúbáwá. Kódà mọ́mú Ṣáfi'í ní òun ṣalábàápàdé obìnrin kan ní Yaman, ọmọbìnrin kan, éèjì rẹ̀ nígbà tó ń béèrè ẹ̀, éèjì rẹ̀ 21 péré ni, 10, 21 year old lọmọbìnrin yẹn. Wọ́n dẹ̀ ń pè ní grandma, jàdátù ni wọ́n ń pè ní grandma. Gbogbo éèjì rẹ̀ ò sì kọjá 21. Àwọn abẹ́rẹ́ kí éèjì wo la wà tó má rí? Wọ́n ní éèjì ọmọ ọdún 9 ló wà tó ti má rí. Ẹ wọ́n ló má rí lọ́mọ ọdún 8 tí n bá gbàgbé o. Wọ́n ṣàbímọ, ìgbà tí ó bímọ àkọ́kọ́ bí rẹ̀, ọmọ ọdún 9 ló wà. Ọmọ ọdún 9 tó bí ọ, àkọ́bí rẹ̀ jóbìnrin.
Ìgbà tákọ́bí rẹ̀ obìnrin yẹn náà dàgbà tó ń pọ̀ ọmọ ọdún 9 sí, ìyá ti ń pé ọmọ ọdún 18 nígbà náà. Àkọ́bí ti pé ọmọ ọdún 9, òun náà tún márì lọ́dún 9 ní, òun náà bímọ. So ńgbà tí ọmọ ọmọ bímọ sí, tọmọ ọmọ ọmọ délẹ̀ sí, ìyá àgbà ti wà ní 21, ó ti lọ́mọ ọmọ láyé. Ìmáàmù Ṣáfi'í rìpọ́tù rú ẹ̀ ní Yaman. So àṣà Lárúbáwá ni. Ìyẹn wá blame ẹnìkan láàrin àṣà pé pedophile lànàbì ẹ ń ṣe báwọn, nǹkan kan tó gbajúmọ̀ ni. Àti pé báwo làwọn obìnrin máa ń rí àdá age nígbà náà? Ilẹ̀ ò jọra wọn, ìlú ò jọra wọn. Ọmọ kékeré láfíríkà tí ó ti wọ 20, kódà yóò ti wọ 40 láfíríkà, irùngbọ̀n rẹ̀ kan lè má ti funfun. Tó bá jáde, tó bá ní káàkiri ayé dáadáa, ó ti rọmọ 21 láwọn ìlú míì, ó ti bẹ̀rẹ̀ fún, ó ti kí káàsán kó tó mọ̀ pé 21 ni. Nínú òyìnbó àti lárúbáwá bẹ́ẹ̀, ara yàtọ̀ síra, ilẹ̀ yàtọ̀ sí ara wọn. Tó bá yẹ sí pé tòótọ́ ni éèjì ìyá Aisha yẹn rí bẹ́ẹ̀ tòótọ́, kì í ṣe láì fífà nàbì. Àmọ́ àwa ní provision kó tún lè mọ́ rí bẹ́ẹ̀. Kódà tó bá yẹ pé ń gan ni ìyá Aisha pa nítàn, nítorí pé ẹni tó ní éèjì gan tún lè gbàgbé éèjì rẹ̀, ń ṣẹlẹ̀ nínú ayé. Ìyẹn ò túmọ̀ pé bóyá ìyá Aisha ń purọ́. Mistake ni tẹ́nibọ́dì lè ṣe ń bi report. Ó tiẹ̀ tó bá ti kan ọ̀rọ̀ ojú orí léyìí tá a wà ní digital age tí à ń print birth certificate, tá a bá ti bímọ lọ́sípítù yìí gan-an, àtúnrà àríyànjiyàn lérí date of birth ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà wa nílẹ̀ Yorùbá, ọdún tán bí wọn ò lójútùú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn, kódà ọ̀dọ́, tí àríyànjiyàn máa wà láàrin bàbá àti ìyá pé kí ni éèjì ọmọ yìí. Professor kan ṣe training kan fún mi rí, nígbà tí ń ṣe introduction rẹ̀ tó wá tó fẹ́ máa sọ age, àwàdà ló fi ṣe fún wa pé ó ní dèní eléni bàbá àwọn àti ìyá àwọn, tóun bá ti dá age lẹ̀ fún ọ pé tó age òun, wọn tún máa jiyàn lọ nígbà pé ẹnu wọn ò kò rí, àníjọba yìí ni, àníjọba yìí ni. Ó dé èmi tí ń bá yín sọ̀rọ̀ gan, age tèmi gan ni, èmi tí ń bá yín sọ̀rọ̀ tán bí ń jò ní age tèmi gan láríyànjiyàn lérí pé wọn àtètè gba rìpọ́ọ̀tù lọ́sípítù ń pé ìjọ ọdún yìí ni àbọ̀dún yìí, ọdún yìí ni àbọ̀dún yìí, èmi gan wà lérí ẹ̀dì sí. So ó normal kí àwọn Aisha ń pé ó lè ṣì gbèsè ra wọn, possible ọ possible yín ò búkú, kò sì túmọ̀ yìí pé bóyá tánù sàábé àdáàlà wọn ní Islam àfìbátà, kìí ṣe pé wọn lè ṣe mistake níbi report. A rí report tó sọ pé látẹnu ìyá wa Aisha náà nígbà míì tí ń pa àwọn ìtàn kan tí ń dàbí ìgbà pa àwọn nǹkan kan ṣojú ẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Islam, tí ń pa á táyọ̀ pé kánú wọn tí ibi sáyé ni bó làwọn ọ̀rọ̀ yìí ṣe ṣojú ẹ̀. Ìyẹn jẹ́ àwọn ẹ̀rí táwọn àfa kan kó wá láti sọ pé éjì rẹ̀ ju ká sọ pé ọmọ ọdún 6 lọ́wọ́ àtà Nàbí sàlám ti fẹ́ lọ. Àwọn tẹ́sí ni èyí tó yanjú jù níbàámu pẹ̀lú àwọn òfin hadith tá a máa fi validate report tá a gbọ́ látẹnu ìyá Aisha, adẹ̀wò lolo chain ẹ̀ olójútu ìtòlójútu náà ni pé ọmọ ọdún 6 ni, kìí sì ṣe láì fi tòótọ́ tó bá jẹ́ ọmọ ọdún 6, torí tí yẹn bá rò pé láì fi ni ń bẹnu Alukurani ń pa alẹ́ fẹ́ ọmọ kékeré o, ń bẹ́ ń bẹ́ o. Tọ́lá Alukurani ń sọ pé wa in khiftum alla tuqsitu fil yatama, tẹ́ bá fẹ́ fẹ́ àwọn ọmọ òrukàn lóbìnrin, ọmọ òrukàn lóbìnrin, tẹ́ wá ń rò pé a lè má ríbi ṣètò ẹ̀ bó ti yẹ, fankihu ma taba lakum minan nisa, ẹ yá fẹ́ àwọn obìnrin míì tó bá tẹ́ yín lọ́rùn. Ọmọ òrukàn lóbìnrin ta, kí ni definition ọmọ òrukàn nínú èdè Lárúbáwá? Ẹni tá à ń pè lọ́mọ òrukàn lọ́mọ tá a bá bí tí bàbá rẹ̀ fayé lẹ̀ kọ́mọ yẹn tó bàlágà kó tó máa ṣe menstruation tó bá jóbìnrin, kó tó máa ẹ bóyá kó tó bàlágà tó bá jọkùnrin. Nítorí bá ti mú bàlágà, kì í ṣe ọmọ òrukàn mọ́. Ọmọ 25 year old tí bàbá rẹ̀ kú èso ọmọ òrukàn nínú Islam. Kódà nínú èdè Lárúbáwá tó bá ní yẹtí wọn kì í lò fún rú ẹ̀. Kò tí ì bàlágà lóbìnrin, kò tí ì máa ṣe menstruation, kì í bàlágà lọ́kùnrin kó mọ obìnrin tí bàbá rẹ̀ bá fayé lẹ̀ nígbà náà, ń tán pè lọ́mọ òrukàn nù. Alukurani wa ń sọ pé àwọn ọmọ òrukàn lóbìnrin tẹ́ ẹ fẹ́ fẹ́, tẹ́ bá ti rò pé ẹ nílé ṣẹ̀tọ́ wọn fún wọn, kí ni túmọ̀ ọmọ òrukàn lóbìnrin? Ọmọ obìnrin tí ò tí ì ṣe menstruation. Kùránì wa ń sọ pé tẹ́ ẹ bá fẹ́ fẹ́ wọn, tẹ́ ẹ lè ṣẹ̀tọ́ wọn, ẹ̀yà fẹ́. Ọwọ́ atúlọ̀ amẹ́lẹ̀ ń bomi orin step tí wọn kàfi nìsa ìkùrìláwò yuftikum fihinna wa ma yutla alaykum fil kitabi fi yatama nisa allati la tutunahunna ma kutiba lahunna wa targhabuna an tankihuhunna. Ẹ fẹ́ fẹ́ wọn, ẹ sì ẹ̀rù ń bà yín àbẹ́ ẹ̀ lè ṣẹ̀tọ́ tọ́lọ̀ ní ẹ ṣe fún wọn. Ọmọ òrukàn lóbìnrin, ẹ̀rí kọ́ ọmọ tí ò tí ì máa ṣe menstruation lóbìnrin.
Sòtí yẹn bá fẹ́ sọ pé àdìsí tí ń bẹ nù Bukhari, Muslim ọ̀ lálàáfíà nítorí pé ń pa nábì ń pedophile, yìí tó wà ń bẹ nù Al-Qur'ani ńkọ́, ń pe ọmọ òrukàn lóbìnrin? So tá a bá fẹ́ argue nǹkan bóyá àdìsí yẹn ọ̀ lálàáfíà, lè argue from another point of view pé ah, report mi tún wà tó tún yàtọ̀ sí i. Àmọ́ pé tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe láì fífa nàbì sallallahu alayhi wa sallam. Ìyẹn wá ní àfọ olórin yìí mú wá láàrin yìí tí fi ń sọ pé wà Aisha, Aisha náà wà nù àwọn àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam. Wàhíyà ghairu tọ́mítìn, tí ò tí ì máa ṣe menstruation, ó sì kéré ńgbà náà, pé ń jọmọ ọdún 4 nígbà tá a gbá nàbì dìde. Kàdábùnú Ishaq bìdákàn farada, Ibnu Ishaq tó jẹ́ àfáàgbà nínú àwọn tí ó ṣàkójọ ìtàn nábì, òun nìkan ló gbarú ẹ̀ wá. Wàlámùtẹ́kùn Aishu mi máa ń wúlídà nígbà ògbà tá à ń sọ yìí o, àfáà yìí ní ìtàwọn faramọ́ ni pé wọ́n àti ìbí àwa Aisha. Fatima tó ń fúkẹ́ ìhà tó záójáni, ìyàwó Fatima kìí ṣe tọ́mọ ànábì o, Fatima míì náà, fúkẹ́ ìhàtù, àwọn méjèèjì ń jẹ́ ìyàwó. Tilka lidhaka hadhihi lithani, ìkan jẹ́ ìyàwó fún Hatibu tá a dákọ lẹ́ẹ̀kan, tí kejì náà ń jẹ́ ìyàwó fún Hatobu, táwọn méjèèjì ń jọmọ fún Ibn al-Harith, tá ń jọmọ fún Harith. Àwọn ìyàwó àwọn méjèèjì náà wà náà tó ti gba Ìsìláàmù látàkọ́kọ́ ọjọ́. Ubaydatu bunu Harithin Khababu, Ubaydatu ọmọ Harith, òun náà wà nù àkọ́kọ́. Khababu ibn al-Arati, òun náà wà nù àwọn àkọ́kọ́. Kulluhum ajabu, gbogbo àwọn dọ́lọ́run lóhùn láti bẹ̀rẹ̀. Kàdá sẹ́lì ìtún wàhùwà bunu Amúrí wàbùnú Hudhafatin Khunaisun Badiri. Kàdá sẹ́lìtù, bẹ́ẹ̀ ni ẹni tá à ń pè ní Selit tí ń jẹ́ ọmọ fún Amúrù, bẹ́ẹ̀ ni Ibnu Hudhafa, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Khunaisu ọmọ Hudhafa, òun ní ń jẹ́ ọkọ fún ìyàwó Hafsa, Hafsa tí ń jẹ́ ọmọ fún Umaru ọmọ Khattab, kó tó di pé Anabi sallallahu alayhi wa sallam padà fi Hafsa ṣe aya. Ọkọ rẹ̀ àkọ́kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà wà nù àwọn àkọ́kọ́ tí wọ́n gba Islam tó kú sójú ogun Badr. Wabnu Rabi'a tasmuhu Mas'udu, àti Mas'udu ọmọ Rabi'a. Wà Ma'maru ibnu Harithin Madudu, Ma'maru ọmọ Harith náà ń bẹ nù wọn. Wà walada Jashinu ma Abdullah kàdá Abu Ahmad Abudun Awa, Abu Ahmad àti Abdullah táwọn méjèèjì ń jọmọ fún Jash, nínú àwọn àkọ́kọ́ wọn wà. Ọlọ́run bá kẹ́ dúdú wọn. Kàdá shabihul Mustapha ayé Jafaru Asma uzaoju làlẹ́ fún Amiru. Bákan náà shabihul Mustapha, ẹni tó jọ ànábì, tí ìyẹn bá rí ìyẹn ó sì bá ànábì nìyẹn rí sallallahu alayhi wa sallam. Tá ànábì náà wò sùn jọ kan tó ní a Jafaru ọjọ́ mi, Jafaru ọjọ́ mi. Òun ni Jafaru ọmọ Abu Tọ́líbì tí ń jẹ́ ẹ̀gbọ́n fún Ali ọmọ Abi Tọ́líbì. Asma uzaujuhu, bákan náà níyàwó rẹ̀, òun náà gba Ìsìláàmù láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìyàwó rẹ̀ tí ń jẹ́ Asma bintu Umais. Nígbà tí Jáfàrù kú sójú ogun Mu'ta, Abubakar ọmọ Abubakar ẹ̀ sábẹ́ anabi pàtàkì, òun ló fẹ́, ló padà fẹ́ Asma bintu Umais. Nínú àwọn tó kọ́kọ́ gba Ìsìláàmù gbogbo wọn wà. Bẹ́ẹ̀ ni Amiru ibn Ayyash, Amiru ibn Rabi'a, Alhalifu Amiru ibn Rabi'a, nínú àwọn àkọ́kọ́ tí wọ́n gba Ìsìláàmù ló wà. Ayyashu an ibn Abi Rabi'a, Ayyashu ọmọ bàbá Rabi'a, nínú àwọn àkọ́kọ́ ni òun náà wà. Ọlọ́run bá wa kẹ́. Àti zawjuhu Asma ila Salama, àtìyàwó rẹ̀ tí ń jẹ́ Asma'u ọmọ Salama, nínú àwọn àkọ́kọ́ tó kọ́kọ́ gba Ìsìláàmù ní gbogbo wọn níwà. Nu'aymu ní Nakhamu aidan Khatibu, Nu'aymu ní Nakham, Nu'aymu náà wà nínú àwọn àkọ́kọ́ tó kọ́kọ́ gba Ìsìláàmù. Nu'aymu nígbà tó gba Ìsìláàmù tiẹ̀, tó di pé ọ̀rọ̀ padà di pé kíkálukú fi Mọ́kà lẹ̀, nígbà tí Mọ́kà gbóná tó lè mọ́ àwọn mùsùlùmí, gbogbo àwọn tó gba Ìsìláàmù tá à ń dákọ látẹ̀kàn yìí, wọ́n rí ìṣòro, wọ́n rí wàhálà, wọ́n rí ìṣòro gidi, wọ́n rí wàhálà àti ìfúnlẹ̀ mọ́. Wọ́n gba property lọ́wọ́ ẹlòmíì, ilé rẹ̀ tọ́kọ́ wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wọ́n gba ìyàwó ẹ̀, wọ́n gbà, wọ́n ra wọn láre, wọ́n fìtínà, wọ́n lu ẹlòmíì tó wá kú pé kán máa sá sálà fún láìfún wọn, wọ́n sá sálà fún ilé ayé wọn. Tá Nábì sì yọ̀ǹda fún wọn pé kí wọ́n máa lọ sí Habasha, ìyẹn Ethiopia, ń pé kí wọ́n máa sá lọ bẹ̀, ń pé àwọn gbúròó pé ọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ onídéédé ni, Pé yóò accommodate wọn. Kì í ṣe mùsùlùmí o, kìrìsìtẹ́nì ni, àmọ́ Ọlọ́run fàánú yìí sí lọ́kàn, ẹ máa lọ. Níjọ́ tí gbogbo mùsùlùmí ń lọ, tí Nu'aymu náà fẹ́ lọ, ní gbogbo àwọn ẹbí rẹ̀ kójọ ni, ń ṣe wọ́n ń sunkún ni wọ́n ń bẹ̀ pé kó má lọ. Wọ́n ń lé dodo kálukú jáde. Eléyìí nìkan làwọn ẹbí rẹ̀ ń bẹ̀ pé dákun, torí Ọlọ́run, má lọ. Kí sì ni? Toró ní sẹ́ńgì lọ́wọ́, òun sì ní fàìnánsì ọ̀pọ̀lọpọ̀ wọn nù fámìlì. Gbogbo àwọn obìnrin opó tí ń bẹ nù fámìlì, òun ní í ṣe jíjẹ mú wọn. Nípe sọkọ kọ́ ọ lẹ̀ ní àbọ̀kọ rẹ̀ kú, jíjẹ múmu rẹ̀ dọwọ́ mi àtàwọn ọmọ kéékèèké ní gbogbo àwọn ẹbí tiẹ̀ wá kójọ, wọn á sọ fún un pé wò ó, ilé ẹni là á ti jẹ èkúté ńdòdò, ẹ̀sìn tó bá wọn máa ṣe, àwa faramọ́. Owó lágbára o, àwa faramọ́ ẹ̀sìn tó bá wọn máa ṣe, sáà fún wa máa dispense kọ́ máa da owó dáadáa. Nu'aymu ní Naham, anabi ló sọ ní Naham, anabi ní òun gbọ́hùn rẹ̀ lálìjánnà ẹ tí ń dún ohun dúndún rẹ̀ ẹ òun kí anabi sàlám lóun gbọ́ lálìjánnà. Láti gbà náà wọ́n fi ń pè ní Naham, òun gbọ́ náhà rẹ̀. Hatibu ibnu Amr, nínú àwọn tó kọ́kọ́ gba Islam lòun náà wà, Hatibu ọmọ Amr. Wakadhaka Saibu àti Saib ayibnu Uthman, Saibu ọmọ Uthman ibnu Mad'un tá a ti dákọ lẹ́ẹ̀kan kó Uthman ọmọ Mad'un, ẹ òun náà ọmọ rẹ̀ wà náà àti ọgbà Islam, ọmọ rẹ̀ wà náà àtọgbà Islam. Máa Muttalib ibn Azhara, Muttalib ọmọ Azhar, òun náà wà náà àtọgbà Islam. Wa zawjuhu, ìyàwó ẹ̀ tí ń jẹ́ Ramla ibn Abi Auf, òun náà wà náà àtọgbà Islam. Àti Umayna bintu Khalaf, nínú àtọkọ gba Islam ni òun náà wà, tí ń jẹ́ ìyàwó fún Khalid ibn Sa'id tá a sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan ni. Àkọ́kọ́ ní gbogbo wọn, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Amaru ibn madasmu Amaru ibn Yasir, Amaru ọmọ Yasir náà wà nínú àwọn tí ó kọ́kọ́ gba Islam. Ó jìyà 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 jìyà. À ń bọ̀ wá sọ ọ̀rọ̀ rẹ̀ tá a bá ń sọ̀rọ̀ àwọn tí wọ́n fi ìyà jẹ. Wabnu Fuhaira tasmihi samihi bi Amirin, àtọmọ Fuhaira tí ń jẹ́ Amiru ibn Fuhaira, nínú àwọn tán jẹ níyà Mẹ́kà lòun náà wà, tí wọ́n gbé òkúta ńláńlá lé wọn lọ́rùn láàrin ọ̀sán gan, tí wọ́n máa lù wọ́n nípa ó yá sọ pé òsín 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 tẹ̀lé Muhammadu mọ́, òòṣà ló fẹ́ máa sìn, sọgbọ́ tẹ̀lé Muhammadu mọ́, òòṣà ló fẹ́ máa sìn, tí wọ́n yarí tí wọ́n ní wí, nínú wọn lòun náà wà. Abu Hudhaifatin ibnu Utba, ẹni tán pè ní Abu Hudhaifa ọmọ Utba, ọlọ́mọba yọ́nú sí. Suhaib ibn Sinan, òun náà jìyà, ìyà jẹ, ọlọ́mọba yọ́nú sí. Àti Jundub tá ń pè ní Abu Dharr al-Ghifari, òun náà jìyà, ìyà jẹ òun náà. Jẹ́jẹ́ ló wà ní ìlú kan tá ń pè ní Ghifar, àwọn mọ̀lẹ́bí wọn náà ń pè ní Banu Ghifar. Ìlú wọn ń bẹ ní tá a bá kọjá Mẹ́kà ń pè yàn lọ Mọ̀dínà, àárín kan bẹ. Wọ́n sì ní jẹ́jẹ́ ara ẹ̀. Àwọn nínú tàn kan tá a rí ni pé ọ̀gárá ọlọ́ṣà ni wọ́n máa dáná ni, ẹbí wọ́n máa dáná ni. Àwọn tí ń bá ń kọjá lọ láti Mẹ́kà lọ sí Mọ̀dínà kan, káwọn tó máa dá lọ́nà nù. Nínú àwọn tó wá jẹ́ akíkanjú nílùú ẹbí ni Abu Dharr yìí wà. Bó ṣe wá jẹ́ akíkanjú tí máa dáná tó, wọ́n ní kọ̀ láìkí à ń sún ìṣà, kì í báwọn èèyàn rẹ̀ sìn. Ṣáà máa wò pé kọ̀ bá làákà yìí wọn yóò ṣe máa jẹ́ igi tá a gbẹ́ nínú oko táwa náà tá design ẹ̀ fúnra wa náà láà máa wá forí balẹ̀ fún, kì í bá wọn ṣe ṣá. Bó ṣe wá dúró ànábì sallallahu alayhi wa sallam kí wọ́n lẹ́nìkan dìde Mọ́kà tí ń pè rẹ̀ lánàbì Ọlọ́run, ọwọ́ ara burú ẹ̀ ìlọ́ba mi wo Mọ́kà wò, ẹnìyẹn mo fẹ́ kọ́ bá ń wò ó, kí ni pàtó rẹ̀ gan, sójú olóòótọ́ ni àbó nírọ́. Gbàtà burú rẹ̀ ó padà dé, ó mú làbárì wá ní wọ́n pè rẹ̀ lánàbì Ọlọ́run, àwọn bóun ṣe rí òun ò rò pé ń purọ́ o, àmọ́ kò tiẹ̀ fi òun ráàdì dájú. Rìpọ́ọ̀tù tábúrò mú wọ̀ tiẹ̀ lẹ́wọ̀n pé jẹ́mi gangan lọ fúnra mi, ló fi wá ló fi gbéra dìde ó lọ Mọ́kà. Nígbà tó dẹ̀ débẹ̀, òun ò fẹ́ bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀, ànábì gangan lòun fẹ́ bá sọ̀rọ̀ fúnra òun, torí wípé wọ́n náà ń pè lópìdán, wọ́n ń pè ní wèrè, wọ́n ń pè ní òun ò fẹ́ kí wọ́n brainwash òun nípa ẹ̀, òun gangan fẹ́ rí sójú kóun gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ directly. Wọ́n wá fa kọ́mọ́ lè béèrè ẹ̀ nígbà tó dé gbòòrò, kò sì mọ bí òun wá sí. Ọwọ́ àṣà ń sọ, ó jókòó sí Kaaba, ń wo lílọ àwọn èèyàn, bíbọ̀ àwọn èèyàn, ń sọ àwọn èèyàn. Ọ̀rẹ́ nìkan, àwọn kan nínú ẹ̀gbá wa mi, wọ́n ní Ali lórí sápè pé ẹjọ́ mò ń wá ẹnìkan nínú ìlú yìí tí wọ́n ní ó dà ipá nàbí Ọlọ́run ni. Ali wá wọ̀ tún owó sí i gbà, Gbogbo ìgbà náà wọn ti gbà nábì láàyè kó máa jáde mọ́. Gbogbo àwọn ará Mẹ́kà ti fúnlẹ̀ mọ́. Wọn á wò pé ẹni tí ń wá yìí, táwọn ará Mẹ́kà bá tún gbúrò pé wọ́n ń wá Muhammadu, wọn à nífẹ̀ẹ́ káwọn èèyàn dọ́dọ̀ ẹ̀, tí wọ́n ti mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń dọ́dọ̀ rẹ̀ ń gba Islam. Ali wa ni mọ̀ tó yẹ pé mọ̀ tẹ̀lé mi ká lọ, èmi ò mọ̀ lọ wájú, mọ̀ bọ̀ lẹ́yìn. Tó bá ti rí tí n bá ti di bàtà mú, tó dàbí gbà pé mo di bàtà mi mú pé n ṣe nǹkan kan sálẹ̀, ẹnìkan bẹ tí ó dangerous tó ti wà nítòsí nù, kó sún sẹ́yìn. Ní àwọn méjèèjì fi ń lọ kùrùkẹrẹ kùrùkẹrẹ tá Ali fi mú ojú àdólé sádólé àdólé sádólé tàbí dé ọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Abu Dhari wà lá anabi bá wọn sọ̀rọ̀. Ó ń gbogbo gbà wọn fọlọ́wà tá anabi ní kò tí wọn ò rò kó tí ju mẹ́rin lọ, pé àmọ́ rìpọ́tù wọn lálàáfíà, wọ́n ti ju mẹ́rin lọ nígbà náà. Anabi ṣe wáàsí fún sallallahu alayhi wa sallam, ó sì gba Ìsìláàmù jọ náà gẹ́gẹ́ bí ẹni tó ti ní i lára tẹ́lẹ̀ náà pé kò yẹ kí èèyàn máa sin òòṣà. Gbà tó gba Ìsìláàmù, anabi wa ni tó má jẹ́ kára Mẹ́kà mọ́ ẹ pé ó ti gba Ìsìláàmù o, dákun máa yọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ ìlú yín padà, ilẹ̀ yìí gbóná, gbogbo àwọn tó bá gba Ìsìláàmù wọn ń fara ni wọ́n ń jẹ wọ́n ń yà ń bí ni. Òun sì agree. Àwọn ìgbà tó kúrò lọ́dọ̀ anabi tán, ó tún tún rò pé ah, ẹ ní kí ni wọ́n fẹ́ ṣe. Ó dáàrin kàá bàbá ìbò ti pariwo nu, ẹ̀yin ará Mẹ́kà, mo ti gba Ìsìláàmù o, mo ti gba Ìsìláàmù, mo ti tẹ̀lé Muhammadu o. Nọ́ọ̀sì láwọn kan fún wọn kó tilẹ̀ kan náà bẹ̀rẹ̀ sí ni mo lù mọ́lẹ̀ ńlẹ̀ ní Abbas bá yọjú sí wọn pé ẹni yéé mọ̀ sára lù yìí, ara gìfàrù mọ́ ni. Ẹ mọ̀ pé gba gìfàrù kọjá dògbà tẹ bá ń ṣèrìn àjò, táwọn mọ̀lẹ́bí rẹ bá dìde sí yín ibi tẹ́ ti ń gbọ́jà kọjá, tẹ́ ti ń travel. Wọ́n fi yọ̀ǹda rẹ̀ ńjọ́ náà ló fi escape. Abu Dharr al-Ghifari bóun náà ṣe gba Ìsìlámù nù. Wàkọ́ọ̀lá inni rabi'un li arba'a, ó lé mi mo sì kẹ́ ní àwọn mùsùlùmí gbà náà. Min tabi'in nabiyyi asilamu ma'a, min tabi'in nabiyyi asilamu ma'a kadha Unaisun akhuhu qad aslama. Unaisu àbúrò rẹ̀ tọ́nà lọ wà nábì lọ́jọ́ sí, òun náà gba Islam. Thumma taba'adu aslamati ummuhuma, thumma taba'adu aslamati ummuhuma. Lẹ́yìn Islam àwọn méjèèjì, ìyá tó bí wọn lọ́mọ náà gba Islam. Ọlọ́run bá foríjì gbogbo wọn, bá kẹ́ wọn. Ọlọ́run má jẹ́ kí ìkẹ́ náà kó yọ àwa náà lẹ̀, àtàwọn ọmọ wa àtàwọn òbí wa. Ẹjá dúró báyìí. Ọlọ́run ó jọ̀rọ̀ wa lọ́run láti máa tẹ̀síwájú, kó má dùn wá ní ládàá rẹ̀ láyé àtàlùkìyàmà. Ọlá títóbi Ọlọ́run. Àsàlátù tó pọ̀ èyí tí ò ní lópin kó bá Nabi Muhammad. Allahumma salli ala sayyidina Muhammadin salatan tunajjina biha min jami'il ahwali wal afat, wa taqdi lana biha jami' al hajat, wa tutahhiruna biha min jami' as-sayyi'at, wa tarfa'una biha indaka a'la darajat, wa tuballighuna biha aqsa al-ghayat min jami' al-khairat fi al-hayat wa ba'da al-mamat. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.